Àṣìṣe ńlá kọ́lọ́ máa jẹ́ àṣàṣìṣe láyé wa wà mí o. Ọ̀rẹ́ máa ń dání, ọ̀rẹ́ máa ń pani, ọ̀rẹ́ máa ń pani, ọ̀rẹ́ máa ń lani. Àbínibí ń pani, àbínibí ń lani. Ẹni ṣeré kó múra síre, ẹni ṣe bí kó múra síbi. Fún díẹ̀ yìí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má finú ẹnu kó má bà á tẹ́ ọ. Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ ńlá ọ.
Ṣé mo enjoy ẹ̀? Ìyá máa jẹ máa jẹ.
Má finú ẹnu kó má bàjẹ́
Bàbá àtọmọ, how do I look?
Lẹ́rú dẹ́rẹ́dẹ́ lẹ́kùn dúdú yìí.
Mm-hmm.
Kódà ṣé o ṣe ń lọ sóde náà ni?
Of course, ṣe báwọn èèyàn ló wá ń gbà táwa ṣe ayẹyẹ tiwa. Ó dẹ̀ di dandan kébì náà lọ sí tiwọn.
Ó dá Ìjẹ̀bú bó níbi tẹ́ wá ń lọ báyìí.
Ìjẹ̀bú Igbó. And kò sí night party, so a fẹ́ tètè lọ so that a tètè padà.
Ẹ bọ̀ ó kò jẹ́ pé èmi ò like òde àjọ lọ máa máa ṣọ máa ṣe gbogbo ẹ̀fẹ́ rí tìyẹn. I don't like it.
Ok, tó o bá like ẹ̀, ṣé wàá gbé mi lọ?
Ẹ́ ó dáa o, mi ò nílẹ̀ gbé yín lọ o, torí mi náà níbi tí mo fẹ́ lọ.
Àyíká.
Ah! Ah! Kí ló ṣe ẹ́? Ojú ẹni. Àwọn ọmọ bó ṣe fẹ́ wọ́n bó ṣe fi hàn wọ́n fẹ́ kó sẹ́yìn aṣọ mi. Ó ní pápá jáde ni irú ọmọ wọlé lẹ́yìn rẹ̀ gbà mí.
Woman, kí ló dé tó wọlé? Ààbò tó yẹ kó take it easy now.
Take it easy.
Bí wàá dẹ̀ lómi ilé wa lọ change aṣọ ẹ̀.
Màá wọ́n lọ ṣe ìgbà o, ṣé máa ṣe tó mú fún pàtí lélẹ́yìn? Ó ti ṣe gbálú máa fọ́ gbálú máa gbẹ. Ah! Irú nọ́ọ̀sẹ̀sì wo lélẹ́yìn lọ?
Ọmọ ẹ̀.
Tó wájú mọ̀ mí kọ́, wájú mi kòkó, ojú dùn kọ́ ni pé mo fẹ́ jáde ni. Ẹ mo mọ̀ ẹ́ ká jọmọ̀ ìwà tiẹ̀ náà ni, ẹ kú fẹ́ kí n lọ tẹ́lẹ̀.
Kò ní jábọ́ lágbára Ọlọ́run. A máa dé hospital, kò ní jábọ́ ṣùgbọ́n. So ṣáà rọra ẹ wò búkì búkì wọ́n padà lọ bá mi gbé báàgì wá kó bá mi tà á sísìn. Bá mi tà á sísìn tọwọ́ ẹrù ẹ̀ sínú báàgì wá bá mi. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sorry, sorry, sorry. You know baby,
Yeah. Mi lè lọ mọ́.
No, o máa lọ, no, o máa, please, let's go now.
Mo fẹ́ jókòó.
Oh, love me money o. You don't love me again. You don't love me.
No, no.
Jẹ́ à máa lọ. Jẹ́ à lọ. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ah, ah, ah.
Jẹ́ à lọ. Ẹ́
Ah. Ah!
pẹ̀lẹ́. Jẹ́ à lọ. Báwo ni máa wẹ̀ àmàdé bẹ́ẹ̀ sísìn. Àmàdé bẹ́ẹ̀ sísìn. Ṣáà dúró, dúró, dúró.
Yeah, yeah, yeah.
Dúró. Ṣe baby, baby, oya, oya, kálọ̀, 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 pẹ̀lẹ́.
Ah, ah. Yeah.
Nọ́ọ̀sì, báwo ni?
Ẹ má dókítà máa tó yọjú sí mi sí.
Kí ní sùúrù.
Mr. Dele.
Ẹ dókítà, ṣé ẹ ti bímọ?
Ìyàwó yín ti bímọ.
Ó ti bímọ. Ọlọ́run ṣe.
Àmọ́ mo fẹ́ kẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Because a gbìyànjú gbogbo agbára wa, ìyàwó yín wà. Ọlọ́run tó ti ń ṣe bó ṣe ń ṣe lórí ọmọ. So Mr. Dele, ẹ ti ká ṣe ti gbọ́.
Dókítà, ìyàwó mi tún ní stillbirth. Ọlọ́run.
Sọ fún mi, ta ni mo ṣe? Tell me, ta ni mo ṣe? Ẹ́ tí o fẹ́ jẹ́ kí n ná ọmọ láyé, ta ni mo ṣe? Another stillbirth. Yọ mi bímọ, ó tún lose ẹ̀ the third time, ẹlẹ́ẹ̀kẹta, kí ló?
Ẹ wo Délé, ó máa take it easy ni. I know how you feel, okay? So nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé jẹ́ ká fún gbogbo lẹ̀ fún Ọlọ́run ọba.
Ó mọ bí ṣe feel. Sọ fún mi, kí lọ́lọ́run tó fẹ́ kí n ṣe fóun?
Torí pé ewé kò ń jábọ́ lára igi k'Ọlọ́run bá máa mọ̀ sí.
Mo pe Ọlọ́run everyday, mo gbàdúrà, I go to church, mo ń ṣàánú, mo ń ṣe everything. Why tí Ọlọ́run máa wò mí kí n jẹ́rù ìyàbá yìí? Mo deserve ẹ̀. Three times ìyàwó mi ti lóyún tí ó lè lose ọmọ for no reason. Kí ni mo ṣe? Ọlọ́run gbọ́dọ̀ máa wò mí báyìí náà. Why?
Délé, Délé, má sọ̀rọ̀ òdì sọ́lọ́run o. Lórí nǹkan tó ṣẹlẹ̀, má sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba o. Ẹ ṣáà ní sùúrù, ó ti gbọ́, take it easy.
Kòrèdé, Kòrèdé, wọ́n ní kí n take heart àbí?
Ó máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣèyanu.
Kí Ọlọ́run kó yà ṣèyanu yẹn, tó bá máa ṣe kó ṣe fast. Kó ṣe really really fast. It is time.
Ẹ now, ibo náà sọ pé wà á sìn? Jẹ́ ká lọ yọjú sí i.
Kíkẹ́, orí ẹkún iná ló yìí wà. Ìyàwó mi, ìfẹ́ mi, ó gbọ́ mi o. Tó sunkún láti sìn the next year. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. Sórí, a sí in the position láti máa bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé why? Nítorí pé àkèrè sọ́lọ́run. Bó ṣe wọ Ọlọ́run ló ṣe ń ṣe nǹkan ẹ̀. Maybe it's not time. Bóyá kò ń ṣe time tọ́lọ́run fẹ́ fún wa lọ́mọ tí wà rè. Nítorí ẹni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ti ń fi ń ṣẹlẹ̀ léra wọn. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ní ìdẹ̀kùn. Please, jọ, gbogbo ẹkún yìí ò lè solve anything. See, God's time is the best. Time tó ń Ọlọ́run ló máa ṣọmọ fún wọn.
Aunty, oúnjẹ yín ti ready, mo ti set dining.
Okay, good. Oúnjẹ ti ready.
Bẹ́ẹ̀ni.
Okay, à ń bọ̀.
Alright.
Ṣòro ń sin ọ̀nà oúnjẹ ti ready. Ṣé wàá fẹ́ máa sunkún níwájú àbúrò ẹ̀ ni? Wọ́n kan tó bá ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ ò ní lè encourage ẹ̀. See, my dear, kò ń sọ̀rọ̀ ẹkún ló kùn sí. What we should be doing now, nǹkan tó yẹ ká máa ṣe ni pé ká máa gbàdúrà sọ́lọ́run, ká dẹ̀ máa hope. Òun náà mọ̀ pé mi gan máa ń sunkún gan, but then mo kàn believe pé someday, and aside that, mo complain. Ṣé mo ní pé nítorí pé ò tí ì bímọ fún mi pé mo lé ẹ kúrò nílé mi ni? Ṣé mo lé ẹ ni? I won't do that. Mo mọ̀ pé Ọlọ́run ló ń fún yàn lọ́mọ. Hmm? Relax, don't worry, I'm lọ́mọ tí wà very soon. Gbọ́, ẹ jẹ́ lọ jẹun. Ṣùgbọ́n ìyàwó mi, you know I love you.
Bukky, bá get juice nínú fridge yẹn.
Ah, so darling, mo enjoy ara mi. Uh-oh. Hello? Yeah, Lára ló ń sọ̀rọ̀. Ha! Hospital bọ̀! Ah! Máa dọ́dọ̀ yín sí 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 sí. Hey!
Kí ló ṣẹlẹ̀?
Ah! Ọlọ́run mà ṣeun o!
Olúwa o ṣeun, Olúwa o ṣeun.
Ah! Jésù ó ṣeun.
Jésù ṣeun, kí ló ṣẹlẹ̀?
Darling,
Tó lóun bá ń ṣeré, àwọn èèyàn máa ń rò pé ibi lọ́lọ́run ṣe. Ó believe pé àwọn tó yẹ ká jọ lọ sí party lánàá, wọ́n ní wọ́n ṣe ń padà bọ̀, wọ́n l'accident. Àwọn kan kú lára wọn, àwọn ilé tó kú wọn farapa, wọ́n wà lọ́sípítù.
Ah! Olúwa ò ṣé o, Olúwa ò ṣé, Olúwa mo dúpẹ́ o, Jésù ò ṣeun o, tó jẹ́ kí n fojú sunkún aya, kí n fojú sunkún ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ my dear, ṣé wàá rí nsìn? Ẹ oríṣi wípé kò sí nǹkan tó lóun ò lè ṣe, ẹ kó lóun ṣàánú yàn ni o. Wò ó, ṣe lè kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Yínká o, Yínká ọwọ́ Yínká ni ká ti máa dúpẹ́ o.
Áńgẹ́lì mi ni Yínká, áńgẹ́lì mi lọ́mọ mi.
Ìwọ náà wò ó sìn, irú àná sìn, ọmọ yẹn fi epo yé lára, òṣèlú bẹ̀rẹ̀ sí ní nà tó ń kanra mọ́. Ẹ imagine.
Sweetheart, next week Sunday, máa ṣe dúpẹ́ ní church ni.
Ah, wo èmi gan support ẹ, wo ó better bẹ́ẹ̀. Ẹ but mo wò wípé ṣé ìwà ní lọ sọ́dọ̀ Kíkẹ́ mọ́ ní báyìí?
Nǹkan tó máa ṣe ni pé màá fi òkú kan pẹ̀yẹ méjì, màá kọ́kọ́ lọ wọ̀n tó wà lọ́sípítù náà, tí n bá ṣe tán bẹ́ẹ̀ màá yà lọ kí Kíkẹ́.
Ok, ìyẹn náà náà ṣe jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé náà. Olúwa ò ṣé o. Ah, kí mi jẹ́ fojú sunkún ẹ.
Jésù ṣe owó.
Ọlọ́run á fáwọn náà lálàáfíà.
Ọ̀rẹ́ mi, èmi mọ̀ pé ọmọ tó bá máa sinmi kò ní fini sílẹ̀ lọ.
Àmọ́ ó ti ń pọ̀ jù. Kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta, ó ti ń lọ sórí márùn-ún. Ayé a máa kà á fún mi.
Wo wo wo, ẹni tó bá fẹ́ máa kà á kó máa kà á. Èmi mọ̀ wípé bíbí náà bí ẹ, ó dẹ̀ di dandan ìwọ náà máa bí tiẹ̀ ní agbára Ọlọ́run.
Lára, ṣó mọ̀ pé ìrètí pípẹ́ máa ń ṣe ọkàn láàárẹ̀ ni?
Òótọ́ ló sọ. Mo fẹ́ sọ̀rọ̀ kan, mi ì dẹ̀ mọ̀ bó ṣe máa gbà á sí. Ṣé wàá tẹ̀lé mi lọ sọ́dọ̀ wòlíì kan?
Ìwọ náà mọ̀ pé mi ò jókòó. Èmi náà ti lọ káàkiri. Mo ti gbàwẹ̀ gbàwẹ̀, gbogbo inú mi ti papò. Mo ti wẹrí wẹrí, gbogbo irun orí mi ti fẹ́ẹ̀ já tán. Mo ti wẹ̀ kọ̀ọ̀kan wẹ̀ kọ̀ọ̀kan, gbogbo skin mi ti bó tán. Ìgbà tí mi ò rí sí kankan ni mo ṣe ní pé a kì í bá lè mi jókòó, tó bá tásìkò Ọlọ́run máa bímọ.
N bá ní kó jẹ́ ká gbìyànjú ilé ìwò, ní agbára Ọlọ́run ó máa bá ẹ lára mu.
Àmín. Ìgbà wo ni ká wá lọ báyìí?
Tó bá ní ó yá lónìí, dédé ara mi ni. Iṣẹ́ wo ni mo gbà?
A ní lè lọ léni. Màá ní láti sọ fún bàbá ẹ̀.
Òótọ́ ni ná. Tí wọ́n bá ti sọ fún wọn, nǹkan tó ń bá sọ fi tó èmi létí. And Kíkẹ́, ó mọ̀ pé orí ìrònú mo ti bá ẹ ńgbà tí mo dé. Mo gbé ẹ jáde torí mi fẹ́ kó ronú ni. Mo dẹ̀ tí wàá gbé ẹ padà wá ń sìn. Jọ mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Má tún padà lọ máa ronú nulẹ̀ o. Fi ọkàn ara ẹ balẹ̀. Tí ẹ̀mí bá ṣì wà, ìrètí pọ̀. Ṣùgbọ́n darling, ṣùgbọ́n.
Okay. Ó ṣe.
Màá pẹ̀ tí máa délé ṣùgbọ́n. Tí bá mi kí ọ.
Ẹni ṣe bí kò múra síbi fún ní èyí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má finú ẹnu kó má bá a tẹ́ ọ. Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ ńlá o. Má Kó má bàa jẹ́wọ́.
Ẹ wá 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 wá, dúró dúró. Mo ti ń wá yín látijọ́ yìí. Ó tiẹ̀ wá dá mo ṣe rí yín lẹ́nu. Èyí ni màá gba owó mi ní ọwọ́ yín tó ní dọ̀la.
Kí ló ṣẹlẹ̀? Kí ló mọ wúmọ̀ yìí?
Ẹ jẹ́ mi lọ́wọ́ ni. Màá gba owó mi lọ́wọ́ yìí.
Fi mí lásán lẹ̀ náà.
Kí fẹ́ lásán lẹ̀. Kí fẹ́ lásán lẹ̀. Màá bá yín nà tó bí owó lé mi. Ẹ̀yọ́ ní jí.
Àní kò fi mí lọ.
Ẹ̀yọ́ ládùúgbò ẹ máa bọ̀.
Máa gbẹ́.
Ẹ máa bọ̀. Àwọn olè mo ti máa wọlé. Máa gbọ́ owó mi. Owó mi yá. Ẹ fún mi. Ẹ̀yà tẹ́lẹ̀. Ẹ kò ń bọ̀. Ìbò ẹ̀yìn bọ̀. Máa gbà.
Kí ló tiẹ̀ máa ń ṣẹ̀yìn boys yìí náà?
Mo ní kẹ́ má kó ọjà fún anybody until tí n bá padà. Ẹ ò kí ń gbọ́ ni. Ok, ní sùúrù, mo wà meeting kan sí, màá pẹ̀ tí màá ṣe tán. Alright, má bá ẹ sọ̀rọ̀ ìsọ̀. Ẹ jọ̀ọ́ madam. Ẹ má bínú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ẹ bá wo ọjà tí a fẹ́ kó fún yín, ẹ̀yin náà rí i pé market value ẹ̀ ó pọ̀ lọ́jà ju ilé ìtafẹ́ fún yín lọ. Àwọn gọ́ndẹ̀ ti ṣe market survey wa dáadáa. A rí i pé customer tó dáa ní ẹ dẹ̀ ní good record. And a tún wò gan pàápàá pé ẹ̀yin gẹ́gẹ́ bí customer ti wà, ẹ ní chain of customers ti yín náà. So kò sọ́jà tá a kó fún yín tó kùtà. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tá a fẹ́ wá ṣe lọ́dọ̀ yín.
Madam.
Yes, please.
Òótọ́ ni ọ̀gá mi sọ. Àwọn company gan gbọ́dọ̀ mọ̀ pé ọ̀dọ̀ yín la wá tajà yìí sí. Torí wọ́n ní àwọn tí ò tiẹ̀ tó yín rárá kàtà fún. Ṣùgbọ́n àwa rò pé àǹfààní táwọn máa jẹ lọ́dọ̀ yín ó ju tàwọn ti gbèríko lọ.
Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò sọ pé iye tí mo fẹ́ san pé ó pọ̀ jù. Àmọ́ mo fẹ́ kó jẹ́ wípé èmi ni màá ra gbogbo ọjà yẹn pátá. Àti wípé mo tún fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé tí irú opportunity báyìí tó bá sílẹ̀ lọ́dọ̀ yín, kẹ́ tètè máa jẹ́ kí n gbọ́. Èmi náà máa ṣe ọmọlúwàbí, máa ṣe yín dáadáa. Yínká, wọlé lọ. Go to your room. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọmọ mi ni.
Ẹ madam, ẹ jọ̀ọ́ má bínú. Ṣé rí irú iṣẹ́ tí àwa ń ṣe bí iṣẹ́ àwo ni? And kò ní dáa tó jẹ́ pé irú, I mean, business tá à ń bá yín ṣe pé ó ń lu sí etí kẹrin, ó ń lu sí etí karùn-ún, etí kẹfà. Tó bá ti di bẹ́ẹ̀, iṣẹ́ fẹ́ bọ́ lọ́wọ́ àwa náà nìyẹn.
Etí mẹ́rin ò gbọ́. Ọmọ kékeré ni. In fact, gbogbo nǹkan tá a sọ kò sí lè tó gbọ́. Ó dí ni.
Ìyẹn ò sì ń ṣe problem, madam. Báwo lọ owó?
Ẹ wò, mi mọ̀ wípé irú àǹfààní máa wọlé tọ̀ mí wálé ni. Mi ò ní irú owó yẹn sílé báyìí báyìí. Ẹ̀yin náà mọ nǹkan tí ìgboro sọ ń sìn. Bóyá kí n fún yín ní check.
Ah, madam, àwọn náà mọ̀ pé ẹ ti gbìyànjú gan. I read the kind of interest tẹ́ ní sí business tá a bá yín ṣe. Àmọ́ a ò ní lè gba check lọ́wọ́ yín.
Kí ló dé?
Ẹ wò náà, tá a bá múru check yín dé ọ́fíìsì, tá a present fún àwọn ọ̀gá wa, wọ́n á trace ẹ̀ dọ́dọ̀ yín náà. Ẹ máa tó lè ṣẹlẹ̀, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ wa ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ṣe cash.
Ok, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tẹ́ bá lè padà wá níwòyí ọ̀la, èmi á lọ sí bank, màá lọ gba owó yẹn. Tẹ́yìn bá ti ń débí báyìí lọ́la, màá kó owó yẹn fún yín ni. Ìyẹn tún kọ́.
Anyway, madam, ojú ló rojú ṣàánú. Nǹkan tá a ṣàkóso fẹ́ ni pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ká bóun yẹn lẹ lọ́la.
Àwò, ẹ máa bá lọ́la. Èmi náà ó ṣe mí pé kí n ti kó àwọn ọjà mi kí n ti máa bẹ̀rẹ̀ sí ní tà.
Ẹ má worry, no problem.
A kò burú madam, ẹ ṣé gan. Ah, inú wa dùn pé a bá yín ṣe business.
Same here too.
Ẹ ṣé gan.
Kó ṣọ́ra ṣe.
Ó dà o.
Ẹni èèyàn ń fẹ́ kó ṣọ́ra ṣe, ipò àtọ́lá tó ní ẹ̀ mà náà ń fẹ́. Wọ́n ní ká jíjú ká ṣe bí ẹni kú, káwé ẹni tá a sùn fún ẹni. Ènìyàn bùngbò aráyé mú. Ọ̀rẹ́ máa ń dá ní ọ̀rẹ́ máa ń pa.
Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe, gbogbo ohun tó dorí kodò, àdúrà ló lè gbèrò, àdúrà ló lè túnṣe, àdúrà ló lè ṣe kò dára. Ẹ ọ̀hún, ìyá mi nínú Olúwa, omi náà rè.
Omi tí mo gbé fún yín yẹn, gẹ́gẹ́ bí mo ṣe ti sọ tẹ́lẹ̀, nígbà tẹ́ bá ń gba àwẹ̀ ìjọ 7 tí mo yàn fún yín, gbogbo omi tẹ́ ẹ bá fẹ́ mu, ẹ make sure pé ń ta omi sínú ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ tún fẹ́ wẹ̀, omi ìwẹ̀ yín, ẹ make sure pé ń fomi sínú ẹ̀. Èso lẹ gbọ́dọ̀ fi kọ́kọ́ máa ṣínu. Èso yìí kẹ́ẹ̀dẹ̀ tó fi ṣínu, ẹ gbọ́dọ̀ gba àdúrà sí gidigidi. Lẹ́yìn ìjọ́ keje tí àwẹ̀ bá parí, àṣálẹ́ ìjọ́ keje yẹn gangan, ẹ make sure pé ẹ̀yin àtọkọ yẹn súnmọ́ra. Mo nígbàgbọ́ pé Ọlọ́run àpèdáhùn tó dá Séráà lóhùn, tó dá Hánà lóhùn ní Ṣílò, á dá yín lóhùn.
Àmín.
Ẹ finú ṣoyún, ẹ fẹ́ ìgbọ́mọpọ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù. Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sir.
Ẹ kúnlẹ̀, jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Bàbá àti ti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ìránṣẹ́ rẹ wólẹ̀, ẹ̀yin ọ̀run, ó yẹ ẹ dùn nínú.
Àmín Jésù.
Ẹ fún lésì ayọ̀, ẹ jẹ́ kí inú rẹ̀ kó dùn, kí ayọ̀ rẹ̀ kó kún.
Àmín Jésù. Àmín Jésù. Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ gbà mí, mi ò mà rówó náà bí tí mo gbé sí.
Madam, ẹ ní sùúrù. Ẹ ò rówó bíi ti báwo?
Mi rí i.
Ẹ ò rówó àbí ẹ ò gbowó wálé?
Ó dá mi lójú, mo gbówó wálé.
Ẹ madam, irú àwọn ọpọlọ tẹ́fẹ́ ni màá lò fún wa yẹn mi ò bó lè ṣiṣẹ́. Gba tẹ́sí mọ̀ pé ẹ̀nà ọjà ara yìí ti sọ fún wa, adé wa kúnrẹ́ ẹsẹ̀ wa.
Mi lọ́pọlọ. Lóòótọ́ mo gbówó wálé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀ náà. Ó ti pa fóònù ẹ̀.
Ẹ madam, ẹ ta lẹ ń pè yín náà?
Ọkọ mi ni. Ẹ wò, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má bínú. Kí wàá lẹ lè ṣe fún mi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé kí n sanwó ìsí àkáǹtì yín ni? Àbí ẹ máa padà wá? Nítorí ó dá mi lójú pé ọkọ mi ló bá mi gbé 3 million ní pamọ́. Ẹ jọ̀ọ́.
Madam, ẹ ní sùúrù. Ẹ pé nọ́mbà wọn míì. Ó ṣeé ṣe kí yẹn lọ.
Kó lọ.
Àti pé gan pàápàá ẹ wọnú lé wò bóyá ó níbi mi tàn gbé sí.
Gbogbo ilé ni mo ti tú.
Ẹ madam, ká sọ̀rọ̀ ká bàbẹ́, òun ni iye ọmọ ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Àti pé gẹ́gẹ́ bí àwọn bọ́ọ̀ ṣe máa ń sọ nígboro pé ó ń pẹ́ ńlẹ̀ ó ń dọṣẹ́. Àmọ́ madam, tá a bá débí lọ́la, tá a bá bá owó yẹn lẹ̀, á jẹ́ pé ẹ ti pàdánù fàtó wọlé tán yìí wá ni.
Ah, Ọlọ́run ní jẹ́ n pàdánù ilé. Lágbára Ọlọ́run, ẹ máa bá ilé ńlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́.
Madam, nǹkan tẹ́ sọ fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé a máa rí owó gbà lé ni. Àwọn tó wà lórí ọjà yẹn pọ̀ gan-an. Ẹ jọ̀ọ́. Owó ọjà máa.
Ẹ má bínú, ẹ má bínú. Ah, ẹlẹ́dàá mi ṣàánú mi o. Má jẹ́ n pàdánù oore Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ n pàdánù ire tó tọ̀ mí wálé yìí o. Ó ti pàtí kò rí mi bàjẹ́. Ó dá mi lójú pé òun bàbá mi lówó.
Ẹ kú lé o.
Ah, darling, káàbọ̀. Kí ló dé?
Báwo?
Ó ti pé fóònù ẹ̀ látàárọ̀. Ó kàn sọ pé switched off, switched off ni.
Oh, má dà mí lóhùn jàre. Sórí, in fact, mo ṣe silly mistake kan ní àárọ̀ nígbà tí mo débi iṣẹ́. Mo ní kí n bọ́ lẹ́nu ká mi bí fóònù ṣe jábọ́ lápò mi nìyẹn. Ah! Ó jábọ́, ó fọ́ kádànù ni. Mo dẹ̀ ní kán lọ bá mi tún ṣe. Wọ́n ní kò ṣe tún ṣe mọ́. So ìgbà tí mo ń bọ̀ ń sìn ni mo kò lọ gẹ́ẹ̀tì eléyìí.
Ìyá, má bínú pé mi ò jẹ́ kó wọlé.
No problem.
But sweetheart, nígbà tó mọ̀ wípé ó fẹ́ bá mi change ibi tí mo gbówó sí, kí ló tó sọ fún mi? Wá jẹ́ kí n máa dára mi láàmú, mo bẹ̀rẹ̀ sí ní wówó kiri.
Change ibi tó gbówó sí. Mi ò change ibi tó gbówó wọn sí náà. What for?
Àwọn darling, jọ ń fọlọ́run bàbẹ̀. Tó bá yẹ pé eré ni, jọ stop ẹ o. Gbogbo ilé mo ti wá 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 tí mi rí o. 3 million máa kí n ṣọmọdé owó.
Oh, woman, ṣé a trust ara wa mọ́ ní ilé ìṣá? Ẹ a trust ara wa mọ́. Mo sọ fún yín pé mi ò mú owó ẹ, mi ò change position bí tó gbé owó sí. O ní láti trust me now.
Darling, jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Stop it now. Àwọn tó fẹ́ gbowó wọn ti wá lọ́sọ̀ọ́ yìí. Mo ní kó padà wá. Tó bá yẹ kó ti yọ owó yẹn, wá láì mi mind. Ilé tó kù ṣáà gbé fún mi, gbé fún mi now.
Ṣé kí ló fẹ́ kí n tún sọ báyìí? Mi ò gbé owó ẹ. Tí n bá máa mú, máa sọ fún ẹ pé òkè o, mo fẹ́ mú owó ẹ. Mi ì lè mú owó ẹ lẹ́yìn ẹ̀ náà.
Darling, ó yá, jọ jọ, má bínú, ṣùgbọ́n jọ gbówó mi fún mi now. Ah, 3 million.
Mi ò mú owó ẹ. Báwo ni mo ṣe máa ṣe bẹ́ẹ̀?
Mo gbé o. Ẹ̀hẹ́ ẹ̀ kí ló wá? Ṣé mi ní yàrá mo fi ẹ́ sí? Kí ló tún pa káàkiri? Kó wọ́n yẹ sínú yàrá ẹjọ́ lọ.
Ní ọ̀sán òní yìí, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà fi ọwọ́ sí ìwé àbádòfin ti ọdún 2010, tí wọ́n sì sọ pé àwọn fẹ́ kí àwọn ará ìlú fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tí ó wà ní òde òní.
Lára, ṣé ọ̀rọ̀ yá bí mi torí owó ló bẹ̀rẹ̀ sí ní jágbé mọ́ ọmọ lọ́mọ? Mo ní mi mú owó ẹ.
Bínú bínú sí mi.
Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá pátápátá tí ó wà ní ilẹ̀ wa sọ pé ní ọ̀sán òní ní ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá tẹ àwọn ọmọkùnrin méjì kan tí wọ́n ti ń wá láti ọdún kan sẹ́yìn, tí wọ́n gbá àwọn ará ọjà ní ìlú Ìbàdàn.
Bínú máa kó ló bá mi gbé pamọ́. Ẹjọ́. Àwọn Gẹ̀ẹ́sì rè. Mọ́dàrú.
Ṣé o mọ̀ wọn ni?
Ọmọ wọn, ó ti yẹ kí kó fún lọ́sàn-án yìí ni.
Ìjọba fi àsìkò yìí rán gbogbo òǹtajà wípé ẹnikẹ́ni tí a bá máa bá dòwò pọ̀, yálà ọkùnrin ni o tàbí obìnrin,
Ẹ ṣe fọwọ́ náà ni wọ́n. Olówó máa ṣe owó.
Ó ga o.
kí wọ́n mọ irú iṣẹ́ tó ń ṣe délédélé kán tó di pé wọ́n bá dòwò pọ̀.
Tí o mọ̀ ọ́?
Ìka, ibo ló ti rí?
Ìròyìn ilẹ̀ òkèèrè, olórí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tuntun.
Ibo ló sọ? Ibo ló gbé sí? Ibo ló ti rí? Mo dẹrọ ẹ owó mi rè é.
Ṣó tán?
Owó mi rè é. Ọkọ mi ó ṣe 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 ọkọ mi ó ṣe ó ṣe.
Ṣó tán? Tó bẹ̀rẹ̀ sí ní jágbe, ó bẹ̀rẹ̀ sí ní jágbe mọ́ látàárọ̀ báyìí. Ẹ́.
Ọkọ mi ó ṣe o.
O ṣe tí wàá sọ fún mi pé mọ́tò yìí ní fault tó ṣe wá jẹ́ ní of all days.
In fact, mi mọ̀ ní ká pé mo mọ̀ ní mi sẹ̀ ní jẹ́ ká gbé jáde rárá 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 ni.
Ibi tá a dẹ̀ wà ilé àmọ̀ ẹ̀ kọ́kọ́ ń bí and it's getting late. O mọ̀ kan tó máa ṣẹlẹ̀ inú abúlé yìí, kó wọ́ lọ straight, kó lọ bóyá o lè get mechanic or anything, kó tiẹ̀ bá wa fix ẹ̀ ká ilé ká tiẹ̀ dẹ́kọ̀. Ṣùgbọ́n sáré sáré. Hello, ìyàwó mi.
Hello, honey. Níbo ló wà?
Oh, no, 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 of course, mo ti ń padà bọ̀, I'm on my way back to Lagos. As a matter of fact, mo kan tó ṣẹlẹ̀, ó kù díẹ̀ ká dé Ìbàdàn ni mọ́tò yẹn kọ́ develop fault all of a sudden, and driver ò dẹ̀ sọ fún mi pé mọ́tò yẹn ní fault tẹ́lẹ̀. Somehow ṣá manage àwọn kan bá wa ti wọnú abúlé kan, so mo ẹsẹ̀ rọ driver gan sí pé kó lọ try láti get mechanic ní kó fix ẹ̀ fún wa.
Èyà, pẹ̀lẹ́. Ìgbà wo ló máa wá dé nsìn?
I'm on my way already. Ó kọ́ lè late díẹ̀ ní kíkó délé.
Jọ̀ọ́ o, má pẹ́ dé o, ó ṣàrántí pé nìní.
Ah, mo rántí, mo rántí, I remember. Yes, no, kò sí problem. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
All right. Love you.
Yeah, I love you too. I love you too.
Bye.
Off. Switch off. Bó ni máa máa ju fóònù sí báyìí? Má jẹ́ pé àwọn ọmọ bọ̀yì ti lọ já fóònù gbà lọ́wọ́ ènìyàn o. Àmọ́ ẹ̀sìn kò yẹ kó ti dé báyìí náà náà. At least ilẹ̀ ti ṣú. Switch off again. A ti dé náà, ṣé ẹ ti máa lọ? Ṣé a ti dé?
Adigun, Bàbá Òrẹ́tún, Alápò méjì, Òbó, Màmá wọ́, Gbàmúgbàmù jìgìjìgì, Gbàmúgbàmù jìgìjìgì, Adigun tẹ̀mí yé mi, Yàbọ̀, yàbọ̀. Not like me, but put your shoes on, your waistline back and forth, get the groove on. But I feel like it, 'cause Papa ti dáhùn sí bẹ̀rẹ̀. Ìkàwọ́ lásán, orí ni débi débi rẹ̀. Ọ̀pọ̀ láàgùn, ìmọ̀ rẹ̀ ni ò já mọ́. Ẹlẹ́dẹ̀ ni ariwo ẹ̀ là ń pọ̀. Ọ̀pọ̀ lápẹ̀ díẹ̀ la fi fún kọ̀sọ̀fẹ́ kan ní ṣayọ̀ ṣayọ̀ ìbá bá ní làkóyà. Ọ̀rẹ́ máa ń yọ lèmi lóye, mo fi mú àti àná.
Kòǹgẹ́ oore ọ̀fẹ́ mà nìyí. Iṣẹ́ mi ni mo lò báyìí.
Oh, honey.
Ojú mi kan kò ti wà lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Wọ́n ń pa ọ̀rẹ́ máa ń pa mo bẹ̀rù ayé. Wọ́n ńlá ni wọ́n ń pa ni. Ẹni ṣeré kó múra síre, kó múra síre, kó múra síbi. Fún di èyí ká ṣọ́ra ṣe, ká má bá ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má finú ẹ. Má finú ẹ má bà tẹ́ o. Má bà tẹ́ o. Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ la o. Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ la o. Ẹni ayé ń fẹ́ o kó ṣọ́ra ṣe. Ẹni èèyàn ń fẹ́ kó ṣọ́ra ṣe. Ipò àtọ́lá tó ní ẹ̀ màná ń fẹ́. Wọ́n ní ká jíjú ká ṣe bí ẹni kú, káwẹ́ ni tá a sùn fún ẹni.
Olórí burúkú èèyàn ni ẹ́.
Ènìyàn bù aráyé.
Ó ṣe léyìí fún mi. Ó rí pé olórí burúkú gbà ní wọ́n ọmọkùnrin. Ó dẹ̀ pé rẹ lọ́rẹ̀ẹ́ ọkọ mi. Ẹni àìjírí ẹni àìjí kò ní ẹ. Lọ́lá ìfọ̀yàlàyà tó fi ipá bá mi ṣe yìí. Kúrẹ́dé ò ní ṣoríire mọ́. Kúrẹ́dé láti ẹni lọ́rùn ẹ ti dàrú. Ẹlẹ́dàá mi máa dájọ́ fún ẹ. Orí mi tó fi tipátipá tó take advantage. Ó máa dájọ́ fún ẹ.
Ká má bá ṣàṣìṣe. Má finú ẹ má bà tẹ́ o.
Go away. Go.
Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ la o. Ẹni ayé ń fẹ́ o kó ṣọ́ra ṣe. Ẹni èèyàn ń fẹ́ kó ṣọ́ra ṣe. Ipò àtọ́lá tó ní ẹ̀ màná ń fẹ́. Wọ́n ní ká jíjú ká ṣe bí ẹni kú, káwẹ́ ni tá a sùn fún ẹni. Ènìyàn bùrù aráyé mú. Ọ̀rẹ́ máa ń dá ní ọ̀rẹ́ máa ń pa. Wọ́n ń pa ọ̀rẹ́ máa ń pa. Mo bẹ̀rù ayé. Ọ̀rẹ́ máa ń la. Wọ́n ńlá ni wọ́n ń pa ni. Àbínibí ńlá ni. Ẹni ṣe Ṣe kó múra síbi fún díẹ̀ yìí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má finú ẹ. Má finú ẹnu o. Má bàjẹ́ o. Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ la o. Kọ́lọ́ má jẹ́ àṣàṣìṣe láyé wá wà mí o. Ọ̀rẹ́ máa ń dání, ọ̀rẹ́ máa ń pa ni. Ọ̀rẹ́ máa ń pa ni, ọ̀rẹ́ máa ń là ní. Àbínibí ń pa ni, àbínibí ń là ní. Ẹni ṣeré kó múra síre, ẹni ṣe bí kó múra síbi. Fún díẹ̀ yìí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má finú ẹnu kó má bà á tẹ́ ọ. Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ ńlá o. Má finú ẹnu kó má bàa jẹ́wọ́. Tìǹtìǹ kẹ́gbìndà sínú lọ́ọ́ máa ń báyé. Ojúlárí kò sẹ́ni tó mọ̀nú. Inú ẹ̀dá jìn yóò ju jọ̀run lọ. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ má gbára lẹ́nìyàn, ènìyàn ṣòro. Inú ẹ̀dá jìn mọ̀ wí o. Ọ̀rẹ́ máa ń dá ní, ọ̀rẹ́ máa ń dá ní, wọ́n pa ọ̀rẹ́ máa ń pa ní, ẹ má ṣe gbára lẹ́nìkan. Abínibí ń pa ní, abínibí ń là ní. Ẹni ṣeré kó múra síre, ẹni ṣe bí kó múra síbi. Fún bí èyí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má fi mú ẹnu.
Polisi mo mean láti pẹ́. Sincerely, mo rántí pé special night lè ní, but kò ń ṣe fault mi. Ibi tí mo ti ń rush bọ́n lé pé kí wá bá ẹni, mọ́tò mi bàjẹ́. Ó dẹ̀ take me time láti rectify it. Nítorí ẹ̀ ni mo fi pẹ́ dé. Ṣùgbọ́n ìyàwó mi, I love nǹkan tí mo rà fún ẹ, ṣó láìpẹ́. Má sunkún mọ́ náà, mo ṣáà ti dé. You know I love you so much. Oh. Hmm? Baby, go dey smile for me. Ìyàwó mi. Oh, listen. Mo rántí náà, gbogbo ẹ̀ náà yìí máa ṣẹlẹ̀ lálẹ́ yìí, kò late, mo ti dé. Eh? We can still take care of everything, ó dẹ̀ mọ̀.
Ohun tó yọ ṣe níkọ̀rọ̀ tó rò pa ṣègbè. Ọjọ́jọ́ kan ń bọ̀ wá ó tó máa kẹsàn-án o. Ayọ̀jẹ̀ ṣáni tẹ̀pà o, gbangba nìkan. Òkété yìí gbàgbé ìbò sí yóò dé gbà.
Mr. Dele, congratulations. Ìyàwó yín ti bímọ obìnrin.
Ẹ ṣe gan. Ẹ bó ṣe máa ṣe ń bí nìyẹn, yìí náà dẹ̀ mọ̀. Báwo ni ìyá mi ṣáré wà òkè ṣá?
Kò rí bíi ti tẹ́lẹ̀ o, àti gbọ́hùn ìyá gbọ́tọmọ. Àwọn méjèèjì wà òkè.
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe máa gbọ́ yín dáadáa. Ẹni ìyàwó mi wà òkè.
Perfectly okay.
Ọmọ mi náà tún wá wà.
Very, very.
Ìyàwó mi àtọmọ mi, ọmọ méjì wà òkè. Dókítà. Ọmọ sọ̀rọ̀, má bínú. Ẹ dókítà, mo ti bímọ. Ìyàwó mi àtọmọ mi wà òkè. Ṣé mo lè yọjú sí wọn?
Ẹ tí lè yọjú sí ẹ jẹ́ kán clean it.
Ń clean wọn lọ́wọ́.
Bàbá àkókò.
Dókítà, dókítà. God, thank you. Fellowship.
Ọ̀la ṣé gbogbo wa là máa kọ́lé, ṣé gbogbo wa là máa lọ́lá?
Délé, o get nǹkan.
Mo fẹ́ kẹ́ mọ̀ dájúdájú.
Nǹkan tí mo try láti sọ ni wípé I see no reason tó jẹ́ pé àwọn méjèèjì á kọ̀ gbéra wa sínú mọ́tò àsọpá lọ sí airport, a fẹ́ máa lọ sí Abuja. You don't need it. Ìwọ nìkan lè lọ now. Nǹkan tí mo try láti sọ nìyẹn. Waste of money kan ló máa jẹ́ tá a méjì wá pé à ń lọ. Àbí kí ló feel?
Kòrèdé, lọ́rọ̀ kankan tó ń try láti sọ ni pé kí èmi nìkan lọ fún business trip yẹn, àbí?
Ẹ now, àbí?
Kòrèdé, kọ́ máa ń ro ẹ́ lójú gan, o máa ń sọ.
Ó fọ́ ni. Wò wò, Délé, sórí mo mọ̀ pé ìwọ ń tiẹ̀ ò lákìkanjú. At least èyí tó bá kan èmi wà á fi jíṣẹ́ náà.
I most definitely, most definitely.
Of course, mo trust ẹ.
Ah, no, no, no. Why not?
So, ìgbà ló fẹ́ lọ.
Ẹ kú ilé o.
Hey, come, my baby, come, come, come to daddy.
Ẹ káàbọ̀.
Come, come, come here, come, come, come.
Báwo ni? Ẹ wà pa.
How are you? Báwo ni? Your report card. Report card ọmọ mi ti jáde. Wow. Ọmọ mi tún gbé first. Ó rí pé gbogbo nǹkan ló fi jọ daddy ẹ̀. You came out first again. Yeah, you're my baby. You're my baby. That's good. You know what I'm going to do? Hmm? Later, wàá lọ change uniform ẹ̀ ń sìn, ṣùgbọ́n tó bá ti change uniform ẹ̀ tán, wàá lọ jẹun. Ẹni tó bá di alẹ́, hmm? At night, àti èmi, àti ìwọ, àti mọ́mì, a máa lọ sí eatery. You take ice cream. You take ice cream. What again? Meat pie, everything. Wo gbogbo nǹkan ni màá rà fún ẹ, ṣùgbọ́n. Thank you very much. Yeah, take. Go and speak to uncle.
That's my baby.
Tó má ṣe fi sọ̀rọ̀ tòrò pa ṣègbè.
Always first, àbí? Ah, that's my baby. Anyway, èmi náà ní gift fún.
Ọjọ́jọ́ kan ń bọ̀ wá ó tó máa kẹsàn-án o.
Take this, eh? It's for you alone. No?
Àjọjẹ ṣẹ́ni ń tẹ̀fà o, gbangba nìkan.
Don't give daddy and mommy, okay? All right, that's my baby. Orí wetí ẹ̀, wo mú òré bí ẹ̀, àbí bíi ti bàbá ẹ̀.
Òkété yìí gbàgbé ìbò sí yóò dé gbà látẹ̀ ó káwọ́ mọ́ rí.
Ga. Okay. Yeah, go and change your That's my baby.
You're going to change your uniform, eh?
Kí ni kí n bá yín prepare?
Mo máa pèsè máa ní fẹ́ máa lọ sí síbẹ̀.
Ẹ kú jókòó.
All right, so ṣé gan.
That's good. That's very good.
So,
So, bóyá ti sọ yẹn làwọn ṣe.
Ọlọ́run
Màá try kí n pera ní.
okay, ó ti ń bọ̀. All right. Okay, ó mọ tó máa ṣe ń sìn. Yà sí ìyànà tó wà ní apá ọ̀tún ẹ̀yẹn. Ó ti rí àbí? So, wà ó máa rí mi lọ́ọ̀kan, mo wà nínú jeep mi. Inú ẹ̀ ni mo wà. All right.
Ẹni èèyàn ń fẹ́ kó ṣọ́ra ṣe, ipò àtọ́lá tó ní ẹ̀ mà náà ń fẹ́. Wọ́n ní ká jíjú ká ṣe bí ẹni kú káwẹ́ ní ká aráyé. Ọ̀rẹ́ máa ń jà. Wọ́n pa ọ̀rẹ́ máa ń pa ayé. Wọ́n ńlá ni wọ́n pa ní. Ẹni ṣeré kó múra síre, kó múra síre, kó múra síbi fún díẹ̀ ká ṣọ́ra ṣe, ká ṣọ́ra ṣe. Inú ẹni kò mọ̀ má fi wé o, má bàjẹ́ òun wá fún ṣe.
Yes, èmi rẹ̀, kí la rí gbọ́?
Kíkẹ́, tó o bá tiẹ̀ take it easy, ẹ́ wọ́n tiẹ̀ kọ́kọ́ kí mi ná, ó dẹ̀ ń lejú mọ́ mi.
Mr. Korede, jọ torí Ọlọ́run, mi ò fẹ́ règbè. Nǹkan torí àpè mi gangan ni kò go straight to the point, kò sọ fún mi jọ, mo fọmọ́lẹ̀ ńlé.
Well, anyway, Kíkẹ́, ó ga ọ láti jọ ọjọ́ ẹ̀ látọdún ìwáwò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan pa èmi àti ẹ̀ pọ̀. Ó ga ọ, ò ṣeré, má pretend. Èmi mọ̀ wípé èmi ni mo ní ọlá mi pọ̀ sí i. Àbúrò mi mọ̀ ni.
Ọ̀rọ̀ tó gbọ́dọ̀ bẹ gbọ́n mà ló ń sọ ń ta yìí. Ṣé nǹkan ìdùnnú ló fi ipò ṣe yẹn? Nǹkan tó jẹ́ pé ó yẹ kó fọwọ́ bojú ẹ̀ ni. Ó tún wá ní guts, ó pè mí wá síbí báyìí, ó wá ń bá mi sọ, aláìnítìjú ni ẹ.
Gbẹ́nu sọ́hun járe, kí ló wí lòun wí tó dùn lẹ́nu ẹ̀? Olùbá mi mọ nǹkan tí mò ń sọ ní àbò believe pé orí mi ò pé. Ẹ́ wo Jẹ́ kí mi sọ nǹkan fún ẹ o. Èmi mọ̀ wípé ó dẹ̀ dá mi lójú, mo mọ̀ wípé èmi ni mo ní Ọlámipọ̀sí. Now, tí ogan bá wò dáadáa, wàá rí wípé ọmọ yẹn jọ mí. Ọmọ yẹn jọ mí tí mo dẹ̀ mọ̀. Ọmọ yẹn tó bá wo imú ẹ̀, tó wo etí ẹ̀, tó wo ẹnu ẹ̀, wàá rí pé mi ló fi jọ. Kò sí yàtọ̀ láàrin èmi àti ọmọ yẹn at all. Ah! O wá fi máa pretend fún mi sìn. Now, woman, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Nǹkan méjì òun ni màá sọ fún ẹ. Kó dẹ̀ mú kan nu méjèèjì. Àkọ́kọ́ ni wípé nǹkan tó ń pa wá pọ̀, as in dòdò tèmi àti ẹ̀jẹ̀ yẹn, ká tún bẹ̀rẹ̀ sí ní máa jẹ. Ọ̀ kí ẹ dá ọmọ mi padà fún mi. Ó tán. Yes. Ah, ó mọ nǹkan tí mo lè ṣe o.
You must be crazy. Kórèdé, you are insane. Kórèdé, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti dàrú. Tí wọ́n bá ń wá olórí burúkú ọkùnrin, òpònú ayé tẹ̀tẹ̀ pé akídanidání tẹ́ pé ọkùnrin tẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa fi tọrọ ọkùnrin, ìwọ Kórèdé ìlú yẹn kan wá mú.
Wo, woman, jẹ́ ìsọ̀kan fún ayé ṣe irú ẹ̀. Kò sí nǹkan tó wà lábẹ́ ọ̀run tó jẹ́ tuntun. Wo, iṣẹ́ ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi o. Torí pé oore ni mo ṣe yín. Oore ni mo ṣe é tí mo lẹ̀ lágàn. Tí mi jẹ́ kó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Ẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi ni. Wo, tó bá jẹ́ wípé ọkọ tiẹ̀ délé, àtọ̀ ẹ lè di ọmọ ni. Kí ló dé tí ò ti bímọ before kó tó bí Ọlámipọ̀sí? Àbí after tó bí Ọlámipọ̀sí tán láti ọdún yìí, kí ló dé tí tẹ́ ti bímọ mi?
Ìgbà tó jẹ́ pé ara tiẹ̀ pé tí wọ́n mọ̀ pé wọ́n ló ní ọlá mi pọ̀ sí, kí ló mú wọn náà tí ẹ̀bí mọ́lé Ọláyínká láti 11 years?
Ẹ wo, kò yí ẹni kíkẹ́. Ṣórí tó yẹ pé ó yí ẹni òní máa sọkọ tó sọ yẹn. Torí èmi mọ̀ pé nǹkan tí ò yí ẹ ó pọ̀ jù tó yí ẹ lọ. Ṣọ́nà mi yẹ ń sìn. Sórí èmi Kóredé tó ń wò yìí, mo mọ̀ọ́mọ̀ láti má sún mọ́ lára mọ́ ni o. Mo mọ̀ọ́mọ̀ ni. Now, jẹ́ sọ nǹkan fún ẹ. Sórí lára bó ṣe wà yẹn, èmi mọ̀ wípé kò sí ọmọ alálùbáríkà lára ẹ̀. Yes, ọmọ tó wà lára ẹ̀, àwọn bí abẹ́rùn, bí afọ́jú odi, ẹni tẹ́tí ẹ̀ ti túmọ̀ àwọn ọmọ òṣìlú wà lára ẹ̀. So èmi ò dé lára òfò. Torí ẹ̀ ni mo ṣe keep ara mi. And look at you once, orí kí mi àti àwa compatible. Ẹ wúrú nǹkan tó dà wá pọ̀ yẹn, wúrú ọmọ tó fi bí, ọmọ tó ní ọpọlọ, tó brilliant, tó pé òun ló fi bí. Ẹ ṣo rí pé a ní nǹkan tó da nǹkan mọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójúmọ́. Mo ẹ̀ṣẹ̀ wá mọ̀ pé olórí burúkú gbáà ni ẹ́. Tẹ́lẹ̀ mo rò bóyá àpèsọ lásán ni. Mo ṣe mọ̀ pé àpèjẹ́ ẹ̀ gangan, àpèjẹ́ ìwọ Kóredé ni olórí burúkú wéré dẹ̀ ni ẹ́. Yes. Olóṣì aláyé rádaràda.
Ó ń lọ àbí? Kíkẹ́.
Ní kọ̀rọ̀ tó pa ṣègbè. Ọjọ́jọ́ kan ń bọ̀ wá ó tó máa kẹsàn-án.
Ó ń lọ àbí?
Ayọ̀jẹ̀ ṣáni
Kíkẹ́.
gbangba nìkan. Òkété ń gbàgbé ìsílẹ̀dẹ̀ alátẹ ó káwọ́ mọ́rí.
Tí ṣìgìdì bá fẹ́ tẹ́, a ní kán gbé òun lọ sínú odò lọ́wọ́. We shall see.
Ẹ má ṣe bàrà lẹ́nu. Abínibí ń pa ní àbínibí. Ẹni ṣeré kò múra sí.
Doctor, ìyàwó mi tún ní stillbirth. Ọlọ́run. Ah! Oh!
Ṣé bímọ? How far now? What is this? Báwo sọ̀rọ̀?
Ọ̀rẹ́ sọ fún mi, ta ni mo ṣe? Tell me, ta ni mo ṣe? Ẹ́ tí o fẹ́ jẹ́ kí n ná ọmọ láyé, ta ni mo ṣe? Another stillbirth. Ìyàwó mi bímọ, ó tún lose ẹ̀ the third time, ẹlẹ́ẹ̀kẹta, kí ló?
Ẹ wo Délé, Ó máa take it easy ni. I know how you feel, okay? So nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé jẹ́ ká fi gbogbo lẹ̀ fún Ọlọ́run ọba.
Ó mọ bí ṣe feel. Sọ fún mi kí lọ́lọ́run tó fẹ́ kí n ṣe fóun.
Torí pé ewé kò ní jábọ́ lára igi k'Ọlọ́run bá máa mọ̀ sí.
Mo pe Ọlọ́run everyday, mo gbàdúrà, I go to church, mo ń ṣàánú, mo ń ṣe everything. Why tí Ọlọ́run máa wò mí kí n jẹ́rú ìyà báyìí? Mo deserve ẹ̀. Three times ìyàwó mi ti lóyún tí ó lè lose ọmọ for no reason. Kí ni mo ṣe? Ọlọ́run gbọ́dọ̀ máa wò mí báyìí náà. Why?
Délé, Délé, má sọ̀rọ̀ òdì sọ́lọ́run o. Lórí nǹkan tó ṣẹlẹ̀, má sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba o. Ẹ ṣáà ní sùúrù, ó ti gbọ́, take it easy.
Kòrèdé, Kòrèdé, wọ́n ní kí n take heart àbí?
Ó máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣèyanu.
Kí Ọlọ́run kó yà ṣèyanu yẹn, tó bá máa ṣe kó ṣe fast. Kó ṣe really really fast.
Ẹ now, ibo náà sọ pé wà á sìn. Jẹ́ ká lọ yọjú sí i.
Kíkẹ́, orí ẹkún iná ló yìí wà. Ìyàwó mi, ìfẹ́ mi, ó gbọ́ mi o. Bó sunkún láti sìn the next year. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. Sórí, a sí in the position láti máa bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé why? Nítorí pé àkèrè sọ́lọ́run. Bó ṣe wọ Ọlọ́run ló ṣe ń ṣe nǹkan ẹ̀. Maybe it's not time. Bóyá kò ń ṣe time tọ́lọ́run fẹ́ fún wa lọ́mọ tí wà rè. Nítorí ẹni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ti ń fi ń ṣẹlẹ̀ léra wọn. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ní ìdẹ̀kùn. Please, jọ, gbogbo ẹkún yìí ò lè solve anything. See, God's time is the best. Time tó ń wọ Ọlọ́run ló máa ṣọmọ fún wọn.
Aunty, oúnjẹ yín ti ready, mo ti set dining.
Okay, good. Oúnjẹ ti ready.
Bẹ́ẹ̀ni.
Okay, à ń bọ̀.
Alright.
Ṣòro ń sin ọ̀nà oúnjẹ ti ready. Ṣé wàá fẹ́ máa sunkún níwájú àbúrò ẹ̀ ni? Wọ́n kan tó bá ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ ò ní lè encourage ẹ̀. You see, my dear, kò ń sọ̀rọ̀ ẹ̀kún ló kùn sí. What we should be doing now, nǹkan tó yẹ ká máa ṣe ni pé ká máa gbàdúrà sọ́lọ́run, ká dẹ̀ máa hope. Òun náà mọ̀ pé mi gan máa ń sunkún gan, but then mo kàn believe pé someday, and aside that, mo complain. Ṣé mo ní pé nítorí pé ò tí ì bímọ fún mi pé mo lé ẹ kúrò nílé mi ni? Ṣé mo lé ẹ ni? I won't do that. Mo mọ̀ pé Ọlọ́run ló ń fún yàn lọ́mọ. Hmm? Relax, don't worry, àmà lọ́mọ ti wà very soon. Gbọ́, ẹ jẹ́ lọ jẹun. Ṣùgbọ́n ìyàwó mi, you know I love you.
Bukky, bá get juice nínú fridge yẹn.
Ah, so jẹ́ darling, mo enjoy ara mi. Hello? Yeah, Lára ló ń sọ̀rọ̀. Ha! Hospital bọ̀! Ah! Màá dọ́dọ̀ yín sí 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 sí. Hey!
Kí ló ṣẹlẹ̀?
Ah! Ọlọ́run máa ṣe wò ó.
Olúwa ò ṣe o, Olúwa ò ṣe o.
Ah! Jésù ó ṣeun.
Jésù ṣeun, kí ló ṣẹlẹ̀?
Darling, tó lóun bá ń ṣeré, àwọn èèyàn máa ń rò pé ibi lọ́lọ́run ṣe. Ó believe pé àwọn tó yẹ ká jọ lọ sí party lánàá, wọ́n ní máa ṣe ń padà bọ̀, wọ́n l'accident. Àwọn kan kú lára wọn, àwọn ilé tó kú wọ́n farapa, wọ́n wà lọ́sípítù.
Ah! Olúwa ò ṣe o, Olúwa ò ṣe, Olúwa mo dúpẹ́ o, Jésù ò ṣeun o.
Tó jẹ́ kí n fojú sunkún aya, kí n fojú sunkún ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa dà ṣó wá rí nsìn? Ẹ oríṣi wípé kò sí nǹkan tó lóun ò lè ṣe. Ẹ kó lóun ṣàánú yàn ni o. Wò ó pé ṣe lè kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Yínká o. Yínká ọwọ́ Yínká ni ká ti máa dúpẹ́ o.
Áńgẹ́lì mi ni Yínká, áńgẹ́lì mi lọ́mọ mi.
Ìwọ náà wò ó sìn, irú àná sìn, ọmọ yẹn fi epo yé lára, òṣèlú bẹ̀rẹ̀ sí nínà tó ń kunra mọ́. Ẹ imagine.
Sweetheart, next week Sunday, máa ṣèdúpẹ́ ní church ni.
Ah, wo èmi gan support ẹ. Wo ó better bẹ́ẹ̀. Ẹ but mo mọ̀ wípé ṣé wà ní lọ sọ́dọ̀ Kíkẹ́ mọ́ ní báyìí?
Nǹkan tó máa ṣe ni pé màá fi òkú kan pẹ̀yẹ méjì. Màá kọ́kọ́ lọ wọ̀n tó wà lọ hospital náà. Tí n bá ṣe tán bẹ́ẹ̀, màá yà lọ kí Kíkẹ́.
Ok, ìyẹn náà nice. Ó jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé. Olúwa ò ṣé o. Ah, kí mo jẹ́ fojú sunkún ẹ.
Jésù ṣe owó.
Ọlọ́run á fáwọn náà lálàáfíà.
Ọ̀rẹ́ mi, èmi mọ̀ pé ọmọ tó bá máa sinmi kò ní fini sílẹ̀ lọ.
Àmọ́ ó ti ń pọ̀ jù. Kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta, ó ti ń lọ sórí márùn-ún. Ayé a máa kà á fún mi.
Wo wo wo, ẹni tó bá fẹ́ máa kà á, kó máa kà á. Èmi mọ̀ wípé bíbí náà bí ẹ, ó dé di dandan, ìwọ náà máa bí tiẹ̀ ní agbára Ọlọ́run.
Lára, ṣùgbọ́n pé ìrètí pípẹ́ máa ń ṣe ọkàn láàárẹ̀ ni.
Òótọ́ ló sọ. Mo fẹ́ sọ̀rọ̀ kan, mi ì dẹ̀ mọ bó ṣe máa gbà á sí. Ṣé wàá tẹ̀lé mi lọ sọ́dọ̀ wòlíì kan?
Ìwọ náà mọ̀ pé mi ò jókòó. Èmi náà ti lọ káàkiri. Mo ti gbàwẹ̀ gbàwẹ̀, gbogbo inú mi ti papò. Mo ti wẹrí wẹrí, gbogbo irun orí mi ti fẹ́ẹ̀ já tán. Mo ti wẹ̀ kọ̀ọ̀kan wẹ̀ kọ̀ọ̀kan, gbogbo skin mi ti bó tán. Ìgbà tí mi ò rí sí kankan ni mo ṣe ní pé a kì í bá lè mi jókòó, tó bá tásìkò Ọlọ́run máa bímọ.
N bá ní kó jẹ́ ká gbìyànjú ilé ìwò. Ní agbára Ọlọ́run, ó máa bá ẹ lára mu.
Àmín. Ìgbà wo ni ká wá lọ báyìí?
Tó bá ní ó yá lónìí, dédé ara mi ni. Iṣẹ́ wo ni mo gbà?
A ní lè lọ léni. Màá ní láti sọ fún bàbá ẹ̀.
Òótọ́ ni ná. Tí wọ́n bá ti sọ fún wọn, nǹkan tó ń bá sọ, fi tó èmi létí. And Kíkẹ́, ó mọ̀ pé orí ìrònú mo ti bá ẹ ńgbà tí mo dé. Mo gbé ẹ jáde torí mi fẹ́ kó ronú ni. Mo dẹ̀ tó wá gbé ẹ padà wá ń sìn. Jọ mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Má tún padà lọ máa ronú nulẹ̀ o. Fi ọkàn ara ẹ balẹ̀. Tí ẹ̀mí bá ṣì wà, ìrètí pọ̀. Ṣùgbọ́n darling, ṣùgbọ́n.
Okay. Ó ṣe.
Màá pẹ̀ tí máa délé ṣùgbọ́n. Tí bá mi kí ọ.
Ẹni ṣe bí kò múra síbi fún ní èyí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má finú ẹnu kó má bá a tẹ́ ọ. Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ ńlá o. Má finú ẹnu kó má bàa jẹ́wọ́.
Ẹ wá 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 dúró dúró. Mo ti ń wá yín látijọ́ yìí. Ó tiẹ̀ wá dá mo ṣe rí yín lẹ́nu. Èdè ni màá gba owó mi ní ọwọ́ yín tó ní dọ̀la.
Kí ló ṣẹlẹ̀? Mi ò mọ wúmọ̀ yìí.
Ẹ dábìí lọ́wọ́ ni. Màá gba owó mi lọ́wọ́ yín méjèèjì lẹ́nu.
Fi mí lẹ̀ mọ wúmọ̀ yìí. Fi mí lẹ̀ sọ́lẹ̀ náà.
Kí fẹ́ lásọ̀lẹ̀.
Ṣé mo rí? I don't know her.
Kí fẹ́ lásọ̀lẹ̀. Màá bá yín nà tó bí owó lẹ́nu. Ẹ̀yọ́ ní jìbìtì olórí.
Àní kò fi mí lọ.
Ẹ̀yọ́ ládùúgbò ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Máa gbá ẹ̀jẹ̀, máa gbá ẹ̀jẹ̀ mi o.
Owó olè mo ti bá wọlé.
Kí ló ṣe? Kí ló ṣe?
Màá gba owó mi. Owó mi yá. Ẹ fún mi lówó mi o. Ẹ̀yà tẹ́yìn. Ẹ kò ń bọ̀. Ìbò ẹ̀yin bọ̀. Màá gbà.
Síbi fún bí èyí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má finú ẹnu kó má bá a tẹ́ ọ. Ohun àfọ̀níṣe tí mo mọ̀ ìtàn ní gbọ́dọ̀ ńlá o. Ẹni ayé ń fẹ́ oko ṣọ́ra ṣe.
Ẹni èèyàn ń fẹ́ kó ṣọ́ra ṣe ipò àtọ́lá tó ní ẹ̀ màná ń fẹ́. Wọ́n ní ká jíjú ká ṣe bí ẹni kú káwé ẹni tá a sùn fún ẹni. Ènìyàn bùnbù aráyé mú. Ọ̀rẹ́ máa ń dá ní ọ̀rẹ́ máa ń pa.
Hello, hello Kíkẹ́.
Wọ́n ń pa ọ̀rẹ́ máa ń pa. Bẹ̀rù ayé.
So, ṣé bó ṣe fẹ́ ṣe nìyẹn?
Kóredé, kò rí bẹ́ẹ̀.
Ṣé bó ṣe fẹ́ nìyẹn? Àbí? Yes. Torí tó bá fẹ́ bẹ́ẹ̀, ha, ó pè mí láti jọjọ́ ẹ̀. Even for a second, kò tẹ̀ pè mí for a day.
Kóredé, ò dẹ̀ jọ́ náà, má dálé mi rú.
Fara ẹ balẹ̀, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí tí o bá fún mi lésì nǹkan tí mo fẹ́ ní èní yìí, ká sọ láàárín ara wa ní tùbínùbí. Òwú mà, ọkọ ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ.
Ṣé o ti ẹ̀rọ nǹkan táwọn èèyàn máa sọ ni?
I don't care. Mi ò care. Wo kọ́kọ́ ẹ gbọ́, mi ò care. Mi ò dẹ̀ care nǹkan tí anybody ò bá sọ. I don't give a damn. Bó ṣe rí mo sọ yẹn. Oh.
Kóredé mọ́. Hello. Hello, Kóredé. Ṣé mi ò ti fọwọ́ ara mi fàjọgbọ̀n báyìí?
Bàbá, ẹ ṣé gan sà. Ṣé rí àwọn ọ̀rẹ́ mi lélẹ̀ tàjọ máa ń ṣiṣẹ́ pọ̀. So mo á mú wọn wá síbí báyìí láti lè ṣe ìrànlọ́wọ́ fún wọn. So gbogbo ìrànlọ́wọ́ tó bá wà ní kápá yín láti lè ṣe fún wọn ní mo fẹ́ kẹ́ ṣe fún wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ wo bàbá, mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Ṣe rí bí Becky ṣe ṣàlàyé fún yẹn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ṣe rí àwa tẹ̀ ń wò yìí, a kì í ṣe olè, a dẹ̀ kì í lọ́yàn lọ́wọ́ gbà. Ọmọ yahoo ni wa. Believe wa dẹ̀ ni pé àwọn òyìnbó jẹ àwọn baba ńlá wa lówó, owó yẹn lè làwa ń gbà díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ẹnu ọjọ́ mẹ́ta yìí, àwọn òyìnbó fẹ́ lọ máa háwọ́, wọ́n ti di akágán mọ́wọ́, wọ́n lé sówó yìí gan. Àwa wò pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Nígbà tó wá sọ pé ó ní bàbá kan gbé, ah, jáde bẹ́ẹ̀ la fi ń gbéra wa bọ̀ ń báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ìṣòro yín ó ti di pẹ̀tẹ́lẹ̀. Irú ń tẹ́ ẹ bá wáyìí, àwọn kankan wọn bá wá láìpẹ́ yìí tó yẹ pé ńgbà mo yìí ṣe fún wọn, ojú wọn ṣe. Àmọ́ ṣe wá gbọ́ o, oríṣi mẹ́ta ni tó wà lọ́wọ́ mi. Ṣe rí ìkan ń bẹ tí n bá ṣe fún yín, oṣooṣù lẹ́ẹ̀mọ́ mẹ́jẹ̀ wá bí. Ṣùgbọ́n mo rí pé èèyàn máa ń ṣòro pọ̀ torí ó máa ń ṣòro káwọn èèyàn tó lè wà máa jẹ́jẹ́ yẹn. Ṣùgbọ́n ṣé wàá rí tó dáa jù ń bẹ̀ ni odindi abẹ̀mí là á lò.
Abẹ̀mí, abẹ̀mí.
Ọmọdé tẹ bá rí tí ò tí ì bàlágà, ìsọkùnrin, ìsọbìnrin, tẹ bá mu dé ibi, òkè ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀.
Bàbá, ṣé rí gbogbo ìtẹ́ ìsọ látàárọ̀ ni bàbá?
A dúpẹ́ o.
Ṣebí ohun tẹ́ ń sọ fún wa ń sìn ni pé tabasha ti rí ọmọ tí ó bàlágà, kò bá jọkùnrin kò bá jọbìnrin, ká mú wá. Ọ̀rẹ́, a máa rí yẹn sátẹ̀ ni àbí báwo?
A máa rí.
A máa rí àbí? Bàbá, ẹ wò ká tó máa lè bá ṣàdúrà sílé tí wọ́n máa júṣe fún wa.
Èwo lélẹ́yìí?
Ilé ọ̀la gangan ni ẹ bàbá.
Eléyìí náà ń pè ní ọmọ yahoo tí ò bá lè ya pépà.
Ó ti di yáwó yáwó nìyẹn.
Yáwó ní irú wọn.
Ọ̀sán ìyèbórè. Àwọn ìyá mi lè bó gan wò ṣe léyìí. Àwọn ìyá mi níbi tí wọ́n jókòó sí, ní tí wọ́n bá wí fárata ní ń gbọ́ ọ̀sán ìyèbó tiwa náà wọ́n wò ṣe. Ẹ̀yin wá ti dọ̀ máa wo lónìí yìí o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àlọ́ re yín, àbọ̀ re yín.
Àṣẹ. Àṣẹ.
Yeah, come in. Ah, ah, pàdé ẹ̀.
Báwo ni Délé?
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ kà sí.
Jókòó, jókòó.
Ọ̀rọ̀ kan wà tí màá ṣe fẹ́ sọ ẹ̀, já lọ sọ́ǹtà.
Ṣé wà important? Kíkẹ́, fún wa láyè.
No, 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 no.
Ohun tó yọ ṣe ní kọ̀rọ̀ tó pa ṣègbé.
Jẹ́ kí òun dúró. Àárín mi àti ẹ̀ ló wà. Ìta dẹ̀ láti lè sọ.
Okay.
All right, màmá dúró díẹ̀ ta.
Ọjọ́jọ́ kan ń bọ̀ wá ó tó máa kẹsàn-án o. Ayọ̀jẹ̀ ṣáà ní tẹ̀ka o, Gbangba nìkan.
I'll be right back.
Òkété yìí gbàgbé ìbò sí yóò dé gbà látẹ̀ ó káwọ́ mọ́ rí.
Kòrédé ti wá dálé mi, ó ti pé Délé, ọ̀rọ̀ yìí ló máa sọ fún Délé. Mo dáhùn mo gbé. Ọ̀rọ̀ yẹn ló máa sọ fún. Ṣé wàá okay? Délé, jọ̀ọ́ dáríjì mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, àmọ́ mi ò mọ̀ mọ̀.
Ìyàwó mi ò ṣẹ̀ mí. Kí ló wá mú ẹ kúnlẹ̀? Kí ló kúnlẹ̀ fún? Kí ló dé?
Ọkọ mi má mú mi sínú. Mo mọ̀ pé Kórédé ti rojọ́ bẹ́ríbẹ́rí fún ẹ. Àmọ́ kò rí bẹ́ẹ̀.
Wòwò. Why tó fi kúnlẹ̀? Ó ò ṣẹ̀ mí. Kórédé ò sọ anything fún mi. Kí ló ń ṣẹlẹ̀?
Délé jọ̀ọ́. Mi ò mọ̀ mọ̀. Mo rò bóyá ìwọ ló wọlé ńjọ́ yẹn. Mo Délé jọ̀ọ́ dáríjì mi jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀ láàrin wa àti Kórédé? Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Kórédé. Yeah. Níjọ́ yẹn, mo ti wà tipsy. Mi ò mọ̀ pé Kórédé ni. Mo rò bóyá wọ ni. Kórédé wá. Àtijọ́ yìí ni Kórédé ti wá ń claim pé òun lòun ni ọlá mi pọ̀ sí. Délé jọ̀ọ́ dáríjì mi. Mi ò mọ̀ mọ̀, please.
Kíkẹ́, tí n bá understand nǹkan tó ń try láti sọ, ṣé ò ń ṣe pé ò ń try láti sọ fún mi pé ìwọ ìyàwó mi àti Kórédé best friend mi ẹ jọ láṣepọ̀? Ìwọ àti Kórédé ẹ ní sexual intercourse. Ìwọ ìyàwó mi.
Kíkẹ́, tí o bá fẹ́ jẹ́ kí Ọlọ́run gba àlejò méjì sísì, kúrò yàrá ìfún mi. Kúrò yàrá ìfún mi.
Kò possible. Kò possible. Ah, irú ayé wo ni mo wá yìí? Àṣé mo kàn bẹ́lẹ̀ jayan láti jọ yìí ni. Ọlá mi pọ̀ sí òun ṣọmọ mi. Ẹ dúró náà. Ó yẹ kí n ṣe sùúrù sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ìwọ Ọlọ́run mi wá kọ́ mi mọ̀ ṣe o.
Ọkọ mi. Délé jọ̀ọ́, dáríjì mi. Mi ò mọ̀ọ́mọ̀ o. Èmi náà lè wà in my right senses kí n wá ṣe irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Dè má wá wò ó, látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, nǹkan kan ò pa èmi àti Kóredé pọ̀. Mo wá ń promise ẹ pé irú ẹ̀ ò tún jẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́ mi mọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Kíkẹ́, ṣé mo ti pariwo mọ́ ẹ ni? Àbí mo ti kanra mọ́ ẹ? Àbí mo ti sọ fún ẹ pé kó kó ẹrù ẹ kúrò nílé mi ló fi rò pé mo ń bínú ni? Wo Kíkẹ́, mo ò bínú. Ìyẹn ti dọ̀rọ̀ àná. Listen, tí bá sọ fún ẹ pé mo ò gbọ́rọ̀ ẹ̀ rí, irọ́ ni mo ń pa. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. So èmi ti accept it as fate. Ṣùgbọ́n mi mo bínú sí ẹ. Ọmọ mi ńkọ́?
Ó ti lọ sí school.
Ó ti lọ school. Ok, kò sí problem. Mo fẹ́ sáré dé site, mo ò ní pẹ́ dé mọ́.
Well, mo ti prepare oúnjẹ favourite ẹ̀ dẹ̀ ni mo prepare.
Kíkẹ́, ẹni yára lògùn gbè ní wa àti new love ẹ fẹ́ fi ṣe àbí? Ẹ fẹ́ pa mí?
No, kò rí bẹ́ẹ̀.
Kíkẹ́, ìwọ fi poison sóúnjẹ fún mi. O fẹ́ pa mí? Oh, so plans yìí nìyẹn àbí? Ìwọ àtọkọ ẹ tuntun. Kẹ́ pa mí, kẹ́ inherit ọmọ mi, kẹ́ inherit gbogbo owó mi, kẹ́ inherit gbogbo ilé mi, gbogbo property tí mo ní, kẹ́ inherit àbí? Ṣé ìtẹ́ ṣe fún mi ò tí ì tó yín ni? Kí ni mo ṣe fún yín gan? Gbọ́ mi Kíkẹ́, wọ́n á padà lọ bá ọkọ ẹ̀ tuntun. Wọ́n wá sọ fún pé ọkọ mi tuntun o, plan one ta fẹ́ fi pa former husband mi kò ṣiṣẹ́ o, jẹ́ àwa plan mi, but mo ní surprise fún yín. Yes, sọ fún, no matter the plan, anything tó bá wọn ní kẹ́ plan kẹ́ ṣe, kò lè ṣiṣẹ́ lórí èmi o, nítorí mi ti cover ara mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
Délé, please, Délé kò rí bẹ́ẹ̀. Délé jọ̀ọ́ torí Ọlọ́run. Délé jọ̀ọ́. Ọ̀rẹ́ kìtìkìtì, iye kan kàtàkàtà. Tí ọ̀rẹ́ kìtìkìtì bá fi nílẹ̀, iye kan kàtàkàtà máa níkú níkù. Iye kan kàtàkàtà tèmi ló ti wá kọ̀yìn sí mi báyìí. Lórí ọ̀rọ̀ tí mi ò mọ̀ọ́mọ̀.
Kíkẹ́, kí ló fi gbogbo lè ṣe? Ẹ́ Kíkẹ́, ó fẹ́ parẹ́ sí mi lọ́rùn. Ọmọdé, kí ni mo ṣe fún ẹ? Ó fẹ́ parẹ́ sí mi lọ́rùn. Tó bẹ̀rẹ̀ sí àwọn family members á wá síbí, wọ́n ní pé mo pọ́nmọ́ wọn. Ṣé ètò ṣe fún mi ò tí ì tó ní Kíkẹ́? What, kí ló fẹ́ jẹ́ kí n ṣe? Kó o fẹ́ pa mí ni? Kí ló dé?
Délé, jẹ́ kí n para mi. Jẹ́ kí n para mi. Ìgbà tó gbà mí gbọ́, mo sọ fún ẹ pé Kóredé take advantage of me. Mo rí pé mo wà tipsy. Since you did not believe me, jẹ́ n para mi.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Ẹ́ ṣe torí lọ́ fẹ́ fi parẹ́. Ó Kíkẹ́, listen. Ṣùgbọ́n mi, Kíkẹ́, listen. Ó natural àbí ṣe ń ṣe yìí, ó natural. Ṣòrí tí mo bá nífẹ̀ẹ́, mo ní react ṣe ń react. Aside that, ìwọ náà fira sí shoes mi ẹ́. Tó bá jẹ́ pé mi mo lọ bá ìyàwó Kóredé sùn, ìyẹn ọ̀rẹ́ ẹ̀, báwo ló máa ṣe feel? Ó mọ̀, it's mo mọ nǹkan tí mo lè sọ, but kò wá mí pé kò wá para ẹ̀ náà, kò wá dá problem sílẹ̀ fún mi. Ẹ́ gbogbo eléyìí mo like ẹ̀ rárá. O ti understand? Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí láàárín ọkọ àtìyàwó, there's always a way out. Kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí máa pa. Tí n bá kúrò lẹ́sìn, anytime tí n bá ti kúrò lẹ́sìn, ọkọ mi á máa wá pé kí n má lọ dé bókú ìyàwó mi lé. Ṣó fẹ́ gbọ́? Sórí ìgbà tí mo jáde lẹ́kọ̀ọ́ tí mo sọ pé mo lọ sí site, mo lọ sí site kankan. Mo fẹ́ lọ bá Kóredé ńlé ẹ̀ ní kí n lọ bàjá. Kóredé bá fẹ́ bá mi jà, máa bàjá. Mo fẹ́ bá fa wèrè gan ni, but nǹkan kankan hit mi lọ́nà pé kò wọ́ tẹ̀ ni mo fi padà wá. Ọlọ́run má jẹ́, God forbid, tí wọ́n á ṣe padà wá sí kí wọ́n á lọ rí dead body ọ̀tá ẹ̀, báwo ló ṣe rò pé máa fi kí ló rò pé àwọn èèyàn máa sọ? Ẹ jọ, please, má jẹ́ kí irú nǹkan ẹ̀ ever ever repeat ara ẹ̀. Ṣùgbọ́n bóyá mo gbà ẹ́ gbọ́ àbí mo gbà ẹ́ gbọ́, gbogbo yẹn nǹkan tá yìí lè resolve ni o ti understand? Ṣùgbọ́n ìyàwó mi, má ever try nǹkan báyìí mọ́. Ṣùgbọ́n èmi tó lèmi kò fẹ́ lose ẹ̀. Ṣùgbọ́n ṣé oúnjẹ mi nìyẹn? Ṣé wọ́n ti jẹun? Ó yá, jẹ́ ká jíjọ jẹ ṣùgbọ́n. You know I love you. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Kò ń bínú àbí?
Bínú kẹ̀? Ah. Mo jẹ́rìí Yínká, tó bá ń bínú, má mọ̀gbà tó bá ń bínú tiẹ̀.
No, ó lè máa bínú pé òun ò tí ì ráwọn èrò kan wá bóun celebrate birthday lẹ́nu.
Hello.
Uncle Dele. Ṣé okay?
Bọ́ọ̀lù lọ́ra ṣé wọ́n okay?
Mo alright.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? Àwọn guest yìí ò tí ì dé ní kí gbogbo fàájì bẹ̀rẹ̀.
Mi ìrántí sọ fún ẹ wípé a celebrate ẹ̀ fún lọ́dún yìí. Pásítọ̀ ní ká má ṣe nǹkan kan fún lọ́dún yìí, pé ká má pariwo. Jókòó.
Baby, ṣé o mọ nǹkan tó sọ? Ó ní pásítọ̀ ní káwọn máa celebrate birthday. Ó mọ ipá wa ti mọ̀ pé ó ti di yearly, every year ni láàfin bọ́dà láti pè rárá.
Ìyẹn ò dí fàájì tiwa lọ́wọ́. Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu?
Wo, anything tẹ́ bá fún mi.
Anything? Okay. Kíkẹ́, jẹ́ ká wá wọ kitchen.
Come on, come on, come on, baby.
À ń bọ̀ o.
Ẹ sí dáadáa o.
Ọlá baby.
All right. Ọ̀gá, ọ̀yá, ẹ̀ méjì, ẹ máa lọ ṣeré mẹ́rin. Yeah.
Ṣó wà pàṣá? Alpha di ti dìmá yẹn.
Ah, ah. Èwo ni tó ń sọ pa ẹ̀?
Tàbújá.
Àyẹ̀bọ̀ ó sọ fún mi pé máa yẹn ti pè é náà.
Ìwọ ló yẹ kó fún mi ní feedback.
Wo, máa yẹn ti pè mí o. What? What is it?
Ọlọ́run kò sí. Kò sí. Kí ló fi ṣe? Kí ló ṣe? Oh my God! Kí ló ṣe?
Yeah! Yeah! Ọmọ mi! Kí ló dé? Kí ló dé?
Says I'll go you down. Shut up!
Yes, yes.
No.
Hey! Ah!
Orí méjì ló ń lò. O lè pè wá lálákọrí o, àwa ò mind, tiwa ni láti délẹ̀ lè rí.
Yeah! Hey!
Move it! Move it! Move it! Move it!
Ọmọ mi o!
Ẹ̀yin abiyamọ ayé, ọmọ wa ò ní bọ́ sọ́wọ́. Àwọn aṣọ ayé kò ní gbé wa lọ́mọ lọ. Ọmọ ẹni kú, ó máa sọ ojú ọmọ ẹni nù lọ.
Ẹ̀yin ìyá mi òṣòròǹgà, apanimọ̀wàgún, olókìkí òru, ọ̀sàràǹsolo, òṣòlò ńsálá, ẹ̀yin ẹni kì í máa sọ wípé ọ̀sán pọ́n gánrígánrí ní sáwò sálú ayé, òkùnkùn bírímù bírímù ní sáwò sálú ọ̀run, kò dúdú kò pupa ní sáwò sámọ̀ dúdú. Kí ló kọ ẹ? Mo ní kí ló kọ ẹ? Onílé tẹ́ mú àyè.
Ó di ní. Mo sọ náà, abèrè orúkọ ẹ̀, alúlúlù kò sọ̀rọ̀. Ọ̀sẹ̀ lélẹ̀. Ẹ bàbá, ṣé n tẹ́ ń sọ fún wa sí ni pé àní lè lò?
Ẹran aláàbọ̀ ara ní kí n ṣe fún yín. Ṣé ẹ fẹ́ kí oògùn tí ń ṣe fún yín kó mọ ségesège ni?
Ó ga ọ bàbá, ó ga, kí la máa wá ṣe sí báyìí?
Ẹ mú lọ ni, ẹ mú lọ, ẹ wà lọ mú mi wà, kò sì gbọdọ̀ kọjá òní.
Oh God, irú iṣẹ́ ọlọ́ṣẹ́ wo leléyìí náà ládùúrú gbogbo wàhálà tá a ṣe.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, bá wa àkànṣe ti bọ́ ẹjọ́ ń bẹ́ẹ̀ tó tọ́lọ́run.
Ẹ wò, jẹ́ ní tẹ já bàbá sí i, ó dà pé kò yé yín bó ṣe ń lọ lórí títí ọlọ́dà, kò yé yín. Ṣe rí iṣẹ́ tá à ń ṣe yìí, ká máa click click, ká máa tẹ̀ka, kò easy, kò séwé mọ́. Àwọn boys dẹ̀ ń bínú, gbogbo àwọn boys tó ń browse ń sìn, ẹlòmíì tọwọ́ bẹ̀jẹ̀ kó tó browse ni, ẹlòmíì gbẹ́sẹ̀ lé jápa kó tó tẹ̀ka ni. Bá a ṣe wà yí à bàbá, life kì í ṣe infinity, àdẹ̀fẹ́ ẹ̀ǹdẹ̀ sójú títì. Ẹ wo, ọ̀rọ̀ yẹn ti yé wa, àwa náà máa bọ́ sí gbòòrò ń sìn, ẹni tí ó mọ̀ nípa ìlú máa forí kò. Ẹ kí ni ká ṣe pé ilé pẹ̀lẹ́ báyìí?
Ẹ gbé lọ ni, ẹ gbé padà gbé.
Ọmọ ayé, bẹ́rù ẹ̀, bẹ́rù ẹ̀, bẹ́rù ẹ̀.
Ìwọ wá
Ó yá, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ.
Ayé ọmọ wa ò ní bọ́ sọ́wọ́.
Ah, bàbá, ó ga ọ ló lè ṣe.
Àwọn aṣọ ayé kò ní gbé wa lọ́mọ lọ.
Sọ ikú mi di o, sọ ikú èmi di e, ẹ̀mí mímọ́ balẹ̀ mi rà mí padà.
Ọmọ ẹni kú, ó máa sọ ojú ọmọ ẹni nù lọ.
Sọ ikú mi di o, sọ ikú èmi di e. Ẹ̀mí mímọ́ balẹ̀ mi rà mí padà. Sọ ikú mi di e.
Sunkún ni, kí ló dé? Ó dà, níbo ló ń lọ, níbo ló ń bọ̀? Ẹ gbà mí. Kí lorúkọ ẹ? Orúkọ ẹ? Ṣé ó di ní ẹni? Ojú ló rojú ṣàánú. Wo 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 bí kájọ lọ ẹ́.
Ọmọ ayé ọmọ wa ò ní bọ́ sọ́wọ́.
Ní sùúrù fún kí ni? Ó jẹ́ lábọ̀ ara, kò jẹ́ lábọ̀ ara, ọmọ ṣàlọ́mọ jẹ́. Nǹkan tó jẹ́ wá ń dùn mí jù ni pé àwọn ọlọ́pàá wèrè wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe ṣe. Ọmọ ẹni kó sọ̀jọ̀ ọmọ inú nù náà náà.
No, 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 no. Ah, you don't have to talk like that. Eh, mo ti sọ fún ẹ wípé kó má fi ọ̀rọ̀ yìí, kó má fi dá nǹkan mi ságọ́ ara ẹ̀. Okay?
Kòrèdé, láti bí ọ̀sẹ̀ mẹ́ta, ọ̀sẹ̀ mẹ́ta la máa ń wí. Mi mọ bí tọ́mọ mi wà, mi mọ ọkọ tó ń ṣe, mi mọ ọkọ tó ń ṣe. Tó bá jẹ́ kó ti kú kó sọ fún mi kí pàrọ̀nù pọ̀ síbi kan náà.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, Ọlọ́run jẹ́ ká irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ó ṣe sọ pé tó bá ti kú. Wò ó, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ó láti take it easy ni. Ọlọ́run jẹ́ ká rí nǹkan burúkú. Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa.
Wo jẹ́ a máa lọ, wọ́n ní ká tún wálé ni, jẹ́ a tún lọ bá wọn. Pé kíkọ́ máa ṣọmọ mi o, kíkọ́ máa ṣọmọ mi o, jẹ́ a máa lọ.
A ní kó o tiẹ̀ ní sùúrù.
Jẹ́ a máa lọ, jẹ́ a máa lọ.
Òtítọ́ mà ní ọ̀rọ̀ tí Lára ń sọ. A pe ọ̀rọ̀ yìí ní òwe. Ó mà ti ń laró nínú báyìí. Tí a bá mà lọ rí Yínká, màá wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Ẹ̀wọ̀, èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀. Pátápátá là ń fọ́jú fi ọ̀rọ̀ náà ṣe. Ẹ ní sùúrù Lára, ní sùúrù, ní sùúrù jọ.
Ebi ń pa mí ò rí àyè.
Wàá ṣàlè sọ̀rọ̀.
Mo fẹ́ jiná ni. Aroma. Mo rí pé gbogbo style tí ń kó ẹ tó fi ń sọ̀rọ̀ náà ló ń lò sí.
Ìwọ ni mọ́mì.
Daddy. Ṣèbí mi náà ṣàmùkọ ẹ. Àfóònù ẹ máa ròyìn. Kòrèdé. Ẹ gbé kò fi sí speaker.
Èwo la tún rí gbọ́ o?
Ok, o ò fẹ́ gbé kọ́ mi. No, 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 no.
Kòrèdé, ṣé o ò mọ̀ pé ọ̀rọ̀ tó ń falẹ̀ sẹ́ yìí ó lè dá wàhálà lẹ̀ láàárín ìwọ àtìyàwó ẹ̀, ó lè dá lé ẹ̀rọ?
Ẹ̀hẹ́, aṣọ mi ò rán rárá o. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò rán ọkọ ẹ délé rárá, mi ò rán any one of them. Yes. Sórí wo fara ẹ balẹ̀. Sórí nǹkan tí mi kàn fẹ́ sọ fún ẹ ni wípé first thing láàárọ̀ la. My expect mi lè mò ń bọ̀ àmú ọlá mi pọ̀ sí. Yes. Mò ń bọ̀ àmú ọmọ mi. Ọ ẹ̀hẹ́. Ẹ bó ṣe rí nìyẹn, mò ń bọ̀ láàárọ̀ la. Ah, tó bá ti mọ̀ bẹ́ẹ̀, ó sì problem, mo ṣáà máa wá láàárọ̀ la. All right.
Ti cut phone.
Kò ní láti bọ́dà rẹ̀ kó má tiẹ̀ waste time. Sórí àárọ̀ ọ̀la tó ń bọ̀ yẹn kò ní ìdẹ. Àwa gangan la máa lọ bá nílé ẹ̀, àwa la máa jí wọn. Sórí issue tó wà nílẹ̀ yìí, mo fẹ́ solve ẹ̀ once and for all.
Ó better.
That tètè bá mo tó lè bá bá, I'm hungry. Mo ló yẹ àwọn bẹ̀rẹ̀ nìyẹn ṣé àkọ́kọ́ sóúnjẹ tó ń ná.
Ìwọ wàhálà ló kúrẹ́ sí.
Ebi ń pa mí, mo ń dúró de ẹni dáná.
All right. Ó máa ready very soon.
Darling, gbogbo ló lọ láàárọ̀ kùtùkùtù.
Mo sọ fún ẹ pé máa tètè jí kúrò nílé láàárọ̀ yìí náà.
Ẹ máa bọ́ wọn sọ pé máa yá báyìí.
Hello,
Ah, Uncle Délé, Kíkẹ́, kí ló dé?
Ẹ báwo ni Lára?
Ajítọ́lá lẹ fi ṣe ni.
Ẹ má bínú, ó wà very important ká jí wá síbí. Ẹ ṣé wàá rí ọ̀rọ̀ tí ó bá gbàjókòó àwọn dúró sọ. Ẹ jẹ́ àjókòó.
All right, kò sí problem. Ó yẹ ọ̀rẹ́ mi máa bọ̀.
Lára jọ̀ọ́ má bínú pé àwa la jí yín. Bọ́rọ̀ yẹn ṣe wá ni. Lára, ó wà unfortunate pé bó ṣe nice tó, bó ṣe jọmọlúàbí, idiot lọkọ tó fẹ́ sílé. Yes, bẹ́ẹ̀ ni. Asínwín ni ọkọ tó fẹ́ sílé.
Ẹ dúró, Uncle Délé, kí ló ń ṣẹlẹ̀ wá lọ́kọ mi tẹ́ ẹ̀ ń bú láàárọ̀ kùtù báyìí?
Olóṣì olórí burúkú ni ọkọ tó fẹ́ sílé. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kórèdé, Kórèdé, ṣòfin ìpè tó máa ṣe ní forever lélẹ̀. Ìpè mo ní mọ̀ ẹ̀pọ́ dẹ̀ ni mí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ìwọ àti ìyàwó mi Kíkẹ́, gbogbo ẹni mo ti mọ̀ o.
So kí ni Kíkẹ́ sọ pé wà láàárín àwa méjèèjì?
Kí ló ń ṣẹlẹ̀ láàárín wa àti Kíkẹ́?
Wo, my dear, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kàn wọ wọnú lé lọ.
Ẹ Lára, ìwọ jókòó síbẹ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ yìí ló máa gbọ́, jókòó síbẹ̀ yẹn. Wá Kórèdé, o ṣáà sọ pé òkè ẹ̀. Gbogbo nǹkan tó ń sọ lórí fóònù lálọ́ nìyẹn nígbà tó ń bá ìyàwó mi sọ̀rọ̀. Ìwọ ò mọ̀ pé fóònù yẹn wà lórí speaker. Ìpè tí ìyàwó ẹ bá máa gbọ́ kó gbọ́, tẹ́mi bá máa gbọ́ kí gbọ́, you don't care. Why tó fi worry sí? Idiot ni wọ́n bọ̀bọ̀ yìí. Idiot díẹ̀. Ṣùgbọ́n kan tó yẹ ṣá, ṣùgbọ́n pé bọ̀bọ̀ yìí take advantage ìyàwó mi.
Ẹ dúró, advantage lọ́nà wo? Nǹkan tẹ́ ń sọ ò yé mi.
Now listen, gbogbo nǹkan tí o mọ̀ ni máa sọ fún ẹ sìn. Ọdún 5 sẹ́yìn, precisely 5 years ago, ó wá mi wálé one of those nights, kò yẹ, ó wá bá ìyàwó mi pé ó tipsy bí ẹni tó ti mọtí tó wá yó. Very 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 sorrowful condition ló ti rí. As my best friend, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó tọ́jú ìyàwó mi ní kó kẹ́ títí tí máa fi dé. Irú nǹkan tèmi náà lè ṣe fún òun ni. But idiot yìí tó pè é best friend mi, ó kí ìyàwó mi mọ́lẹ̀, ó bá ní àṣepọ̀.
Ó ṣe kí ni? Ah! Kíkẹ́, ó rí pé ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ́. Ó ṣe kí ni pẹ̀lú ọkọ tèmi? Ah! Ìdúmọ̀ ní ká o. Kọ́rẹ́dẹ́, Kọ́rẹ́dẹ́, sọ fún mi pé wọ́n parọ́ mọ́ ẹ ni. Sọ pé kì í ṣe òótọ́.
Òótọ́ ni.
Òótọ́ ni kì í.
Tí kẹ́ yìí.
Ah! Hey! Mo dáhùn.
Délé, ṣé o dẹ̀ ti sọ lójú ìyàwó mi ń sìn? O ti gbọ́. Àbí? Fine. Sórí mo tiẹ̀ like ẹ̀ báyìí. Mo like ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí. Jẹ́ wá sọ nǹkan fún ẹ. Sórí léni léni ni kò ní di ọlá o. Màá gba ọmọ mi lọ́wọ́ yín. Ọlá mi pọ̀ sí. Màá gbà á. Ọlọ́run bá ń gbọ́. Mi ìrẹ́ tó débẹ̀ mi tí màá gbọ́.
Ah, Kòrèdé, ọmọ, it's a pity pé mo ti mọ̀ ẹ́ for a very long time. It's also a pity pé ẹni tó san school fees ẹ̀ owó ló waste, nítorí pé o ò ní ọpọlọ rárá. Ẹni tó ń tẹ ẹran lọ́jà àtàwọn tó ń gbé igi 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 ńláńlá nínú igbó yẹn ọlọ́gbọ́n ju ẹ lọ. Ṣó fi pé mo gọ̀ bí wọ ni? Ṣó fi pé irú problem yìí máa wà lẹ̀ máa wò bẹ́ẹ̀ ni? Oh, for your information, èyí tèmi fi gbọ́n ju ẹ lọ ni. Listen. Ṣòro nígbà tí gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀, ọmọ mi ni o kò ń ṣe ọmọ mi ni. Lèmi tó ń wo yìí, mo ti lọ ṣe DNA test. And DNA test tí mo ṣe, result ẹ̀ confirm fún mi pé ọmọ tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èmi gangan ni bàbá ẹ̀, èmi ni mo bí.
So, Mr. Dele, kò sí problem. Bẹ́ẹ̀ kúrò ní Nàìjíríà lọ sí other state o. Same result náà ló máa fún yín. So ẹ fọkàn balẹ̀ ṣẹ́ gbọ́. Ẹ bá mi kí àwọn yín. Ẹ ní nice day.
Oh, kò wò fúnra ẹ̀.
Ọ̀gbẹ́ni kó ju kíní náà kíkíkí ni. Èmi ló lọ mú àdàmọ̀dì test wá fún. Ẹ lọ ṣe fake DNA test, ẹ wá mú wá fẹ́ mi, ẹ bìlí pé èmi wo tó bá jẹ́ wípé ọmọ wà lára tiẹ̀ pé ìwọ pé ní ọmọkùnrin, kí ló dé ẹ ti bímọ lé Ọlámipọ̀sí láti jọjọ́ yìí?
Now Kóredé, gbọ́ mi, kò gbọ́ mi dáadáa. Listen, tí n bá rí ẹ 5 meters close to my house, ipò òde ilé mi lásán.
Wo wo wo, Délé, wọn ò bí ẹ, wọn ò tí ì bí ẹ, nítorí wípé property mi wà ní ọ̀dọ̀ ẹ. Mo dẹ̀ máa gbà á. Ọlámipọ̀sí òun ní property mi. Mi ò dẹ̀ rí yàrá ìyá ẹnìkan tó lè bẹ̀mí tí màá gbọ́. You can do nothing. Máa gbá ọmọ yẹn lọ́wọ́ yín. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, gbogbo ìdá ìṣe yìí rubbish ni o. Kò sí nǹkan tẹ́lẹ̀ ọ̀hún ní ilé ìṣe sí. Máa gbá ọmọ yẹn wo Délé, máa gbá ọmọ yẹn lọ́wọ́ yín. Kò dẹ̀ sí kọ́tà máa ṣe sí. Ẹ lọ múra lẹ́ òun mú àgbẹ̀.
Kòrèdé, ọmọ òun gbà. Mo ní ọmọ òun ló gbà. Ọmọ òun ló gbà wọ́n. Máa pa ilé yìí olówó náà pa ìgbò. Ọmọ òun ló fẹ́ gbà. Ọmọ òun ló fẹ́ gbà. Ìwọ ìwọ náà ló ti tiẹ̀ lẹ́nu ló ti tiẹ̀ lẹ́nu. Máa pa ẹ́.
Ọ̀rẹ́ mi, èwo ló tún kù tí fẹ́ bá ẹ gbé?
Ilé náà nìkan ló kù.
Kí á tètè máa lọ, má jẹ́ bá wa ń bì.
Okay.
Ga o. So èmi kọ́ ni mo ní Ọlámipọ̀sí. Ìbọn tó bá rí bẹ́ẹ̀, kí ló dé táwọn náà tí wọ́n bímọ lé láti jọjọ́ yìí? Mo gbé o. Yé yé yé. Ọlọ́run ló mọ wàhálà tí ọmọlára yìí máa bá mi fà báyìí. Máa dáràn Ọlọ́run. Iyì Yínká mi ò rí mọ́. Ó jálàbọ̀ ara kò jálàbọ̀ ara, ọmọ ṣá lọmọ ń jẹ́, máa ṣá máa lò bẹ́ẹ̀ báyìí. Máa dáràn o. Ẹ̀gbọ́n náà, àbí mi ò wo èsì àyẹ̀wò yìí dáadáa ni? Yé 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 yé.
Ohun tó yọ ṣe níkọ̀rọ̀ kò pa ṣègbè. Ọjọ́jọ́ kan ń bọ̀ wá ó tó máa kẹsàn-án o. Ayọ̀jẹ̀ ṣáni tẹ̀pà o, gbangba nìkan. Òkété eyín gbàgbé ìbò sí yóò dé gbà látẹ̀ ó káwọ́ mọ́ rí.
Kí ni mo tó sọ fún ṣẹlẹ̀?
Ẹni sùúrù, happiness.
Daddy.
Kí ló ṣẹlẹ̀?
Ọlá ìfọyàlàyà tó fi bá mi ṣe yìí. Kúrẹ́dé òní ṣe oríire mọ́ oríire mọ́ kúrẹ́ láti ẹni lọ́rùn ẹni lọ́rùn ẹ ti dàrú.
Bá lọ́rọ̀ wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ yà o. Ṣé rí gbogbo kùdìẹ̀kudiẹ ilé ayé yín, Ọlọ́run á bá yín tún ṣe. Bí sọ́mọ̀ bó ṣe funfun tó, a lè ṣe ká má rí dúdú díẹ̀ níbẹ̀. Dúdú tinú ẹbí òun là ń rí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yínká tí ẹ̀ ń rí yìí, ọmọ ẹ̀mí ni. Ọlọ́run fún ní ẹ̀bùn tó dáa. Òun ló fi ń ṣe àwọn nǹkan mèremère tẹ̀ ń rí yẹn. Ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fún mi ṣe sábàbí tó dáa. Orí òkè mo ti ń bọ̀, n bá tajú kan, mo rí Yínká tó ti ń sun ẹkún. Mo lọ bá mo bá sọ̀rọ̀. Ǹjẹ́ kí ni orúkọ rẹ? Kò lè sọ. Ká má fa ọ̀rọ̀ gùn, n bá mú òdìlé ìjọsìn wa. Bí Olúwa ti ń bẹ pẹ̀lú ẹ̀mí rẹ̀, Ọlọ́run ṣe ìyanu. Yínká di ẹni tó ń sọ̀rọ̀, ó sì gbọ́. Mo wá bẹ̀ yín ni kẹ́ ní àforíjì. Torí kí ni arú àwọn tó nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ sáwọn kan sẹ́yìn, àwọn ènìyàn Ọlọ́run tó sì wá gbà pé n tó ṣẹlẹ̀ sáwọn gbà yẹn àmúwá Ọlọ́run ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìyá Yínká, ẹ ní láti láforíjì ni, ẹ foríjì ọkọ yín. Ìyẹn bẹ́ẹ̀, sísí wa, ọ̀rọ̀ náà máa kàn yín. Lóòótọ́ Ọlọ́run ló ní àforíjì. Ìbá dára tẹ́ bá lè foríjì Ọ̀gbẹ́ni Kóredé.
Daddy, ẹ ṣé gan sà, mo ti dáríjì wọ́n. Ọlọ́run ló láforíjì lọ́dọ̀.
Ẹ ṣé.
Pásítọ̀, gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátá ni mo gbọ́. Kí ni mo fẹ́ bọ́ lọ́hùn fà? Nǹkan míì tó ń ṣẹlẹ̀ nílé àwọn ẹlòmíì ó ju eléyìí lọ. Àmọ́ èmi ti gbà wípé kádàrá mi lélẹ̀, bí a ti kọ́ wípé ó máa ṣẹlẹ̀ ni. Èmi ti gbà fọlọ́hun, gbà fọlọ́hun.
Ó dà, bàbá pọ̀ sí, ṣé ìwọ náà ní foríjì ọ̀rẹ́ ẹ ni?
Pásítọ̀, ẹ ṣé gan. Mo ti dáríjì Kóredé ti pẹ́. Ṣe lẹ́yìn ìgbà tó ní accident tí àbúrò ẹ̀ ti wá sọ́dọ̀ mi, àtìgbà yẹn mo ti dáríjì. Truly, ta ni mí? Ọ̀rẹ́ mi ní Kóredé, ó di dandan kí n dáríjì. Aṣáǹṣọ́ Ọlọ́run, Ọlọ́run tó dálé ayé yóò dẹ̀ ń dáríjì wa. Ṣé ẹ rí pásítọ̀, aside that, látìgbà tí mo ti ṣe DNA test mi, tí mo rí pé èmi ni dáàdì pọ̀ sí, ni mo ti dáríjì wọn àti ìyàwó mi. And before God and man, níwájú Ọlọ́run àti ènìyàn, mo ní nǹkan kan sọ́kàn against our méjì. Ọkàn mi clean. But one more thing, ṣẹ́rí, gbogbo nǹkan tó pa èmi àti Kóredé pọ̀, business ni o, anything tó bá pa wá pọ̀ látẹ̀ni lọ, mo bá ṣe nǹkan kan mọ́. Sọ̀rọ̀ mi yé yín? Nǹkan tí mo ń try láti sọ ń sè ni pé àwọn méjì ní business kan tájọ ń ṣe pọ̀. Ẹni ìbá máa break ẹ̀. Gbogbo àwọn owó ẹ̀ tó wà lọ́wọ́ mi, gbogbo àwọn ìwé iṣẹ́ ẹ̀ tó wà lọ́wọ́ mi, gbogbo nǹkan tó bá jẹ́ tiẹ̀ tó wà lọ́wọ́ mi, everything, pastor, máa dá padà fún kó ní kálukú máa ṣe tiẹ̀ bó ṣe fẹ́. Mo ò bínú sí o, bọ̀ lọ́wọ́ tí ń wà yìí bí ṣe fẹ́ nìyẹn, kò jù báyẹn lọ. Ẹ ṣé gan sir.
Dáadáa ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gidi gan-an. Ṣé ẹ rí irú iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ nílé yìí? Lágbára Ọlọ́run alààyè kò ní wọ́n ní ọ̀dẹ nìkankan nínú wa.
Àmín, àmín.
Mo fẹ́ kí ẹ mọ̀ ṣe àkíyèsí dáadáa, kí ẹ mọ̀ kíyèsára, pàápàá jùlọ àwọn ọmọ tá à ń bí. Ọlọ́run ní ẹ̀bùn gidi tó ń fún olúkálùkù wọn. Èyí tó máa fún ẹ̀yin ọ̀tọ̀ ni, èyí tó máa fún èmi náà ọ̀tọ̀ ni. Olórí ẹ̀ nìyí, mo gbà á ládùúrà lágbára Ọlọ́run alààyè, láìpẹ́ láì jìnnà kó ló dé, òun náà á dìde àtẹ̀ tó fẹsẹ̀ rìn. Kò sí ní tọ́lọ́run lè ṣe. Mo fẹ́ ká ẹ fara yín mọ́ra, kẹ́ ẹ ṣera yín lọ́kàn, àárín yín ò ní bàjẹ́ o. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àṣìṣe ńlá kọ́lọ́ máa jẹ́ àṣàṣìṣe láyé wa wà mí o. Ọ̀rẹ́ máa ń dání, ọ̀rẹ́ máa ń pa ni, ọ̀rẹ́ máa ń pa ni, ọ̀rẹ́ máa ń là ní. Àbínibí ń pa ni, àbínibí ń là ní. Ẹni ṣeré kó múra síre, ẹni ṣe bí kó múra síbi. Fún díẹ̀ yìí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe ńlá. Inú ẹni kò mọ̀ má finú ẹnu kó má bà á tẹ́ ọ. Àbínibí ń pa ni, àbínibí ń là ní. Ẹni ṣeré kó múra síre, ẹni ṣe bí kó múra síbi. Fún díẹ̀ yìí ká ṣọ́ra ṣe ká má bá a ṣàṣìṣe